Ẹ gbọ́, ṣé lódodo àti lótìtọ́ ní Yorùbá wà lóko ẹrú, láwà nínú oko gbèsè náà fi ìṣẹ̀dá wa sírú, táwọn tó dẹ̀ jẹ́ olórí wa tó faramọ́, wọ́n fàyè wa kọ́rọ̀ jọ? Àwọn tó lọ sí north ní pé go to north, kẹwàá wo development tó wà ń bẹ̀. Owó wa ń bíbà iná kó lọ sọ́hún. Àwọn graduate tí wà ń bíbà yìí, tẹ́ bá ti graduate tẹ́ wọ́n á dọlọ́kadà. Ẹ má bá mi love, ẹ má bá mi like àwọn ẹni bí ẹ ti today. Wọ́n tún wá wa dé bíbà yìí. Majority àwọn ọmọ Yorùbá tó ń gọ̀kadà lẹ́ni, graduate ni wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ ní master lọ́wọ́ tí ò ṣiṣẹ́, tán mú káàkiri. Àwọn tí ò ka dò re mí, tí wọ́n ka abda f kílígbì ní lọ́ọ̀tì lọ́hùn, wọ́n fi ọrọ̀, wọ́n fi ògo Yorùbá, wọ́n fi ìṣẹ̀dá Yorùbá, wọ́n fi kọ́rọ̀ ọjọ́ lọ́dọ̀ wọn lọ́hùn. Ẹ bá wa bí wọ́n kẹ́ wá dá wa lóhùn èrè ìdí tó fi ní pé ká dúró nínú Nàìjíríà. Ṣé Yorùbá ní ọjọ́ ọ̀la tó dára nínú Nàìjíríà? Ṣé Yorùbá ní ọjọ́ ọ̀la tó ní ògo nínú Nàìjíríà? Ìtàn àwọn bàbá rere tó ṣe fẹ̀yìntì tó sọ fún wa ní wípé more than 3,000 years ní Yorùbá ti ń exist kí Nàìjíríà tó dé. More than 3,000 years ní Yorùbá ti wà, ní Yorùbá ti ń jayé ọlọ́ba kán tó create Nàìjíríà, kán tó darúlú pọ̀ mọ́ṣàpà. Kẹjẹ ká wá wò ó, ẹ̀yin olóye, ẹ̀yin onímọ̀, ẹ̀yin onílàákàyè, since 1914, ṣé ayé Yorùbá ń jó lọ wájú ni àbó ń padà sẹ́yìn? Àtiraka nínú hílàhílo nígbà tó dà wá pọ̀ tẹ́tẹ́ yìí ni pé kóníkálukú máa ṣe àkóso ẹ̀yà ẹ̀. Yorùbá can be able to do something tangible tí ènìyàn lè, tí odi bá ń kọjá lọ, á mọ̀ pé afẹ́fẹ́ òrere, afẹ́fẹ́ òrere ṣe kí ni ó ń fẹ́. Tí adití gan bá ń kọjá lọ, á mọ̀ wípé yes, àdúgbò tó ń wà yìí, atẹ́gùn àlàáfíà ló ṣe kí ni ló ń fẹ́ lu òun. Láàrin ọdún 10, ògo yẹ búyọ, ògo yẹ búyọ, wọ́n wá ń ṣiṣẹ́. Mo gbàdúrà fún gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ètò yìí, ẹ ní fọmọ àlè ṣàkọ́bí, ẹ ní fọmọ àlè ṣèbí kẹ́yìn. Gbogbo ọmọ tọ́lọ́run bá yàn fún yín, wọn à ní ya ọmọ àlè mọ́ yín lọ́wọ́, wọn à ní ya pàpà ńlá gí. Gbogbo ọmọ tọ́lọ́run Olódùmarè tọ́lọ́dùmarè bá yọ̀ọ̀dá fún yín, wọn à ní yan akótilétà. Gbogbo ọmọ tí a ṣẹ̀dá ayé àtàṣẹ̀dá ọ̀run bá kó lé yín lọ́wọ́, tó yọ̀ọ̀dá fún yín pé ẹ bí wọn, kẹ́ jẹ́ bàbá wọn, kẹ́ jẹ́ ìyá wọn, wọn à ní ya arúgbó ọmọ. Ẹ wá wo Yorùbá, ọ̀gẹ̀dẹ̀ Yorùbá ń bàjẹ́, àníṣe ló ń pọ́n. Ẹ wá wo Yorùbá, àwọn akótilétà ọmọ ní Yorùbá fi ṣe àkọ́bí, náà fi ṣe ìkejì, náà fi ṣe ìkẹta, náà fi ṣe ìkẹrin. Gbogbo ọmọ tí Yorùbá bí ń gbà yẹn lọ́hùn, ẹ lọ wò ó, àwọn ọmọ àwọn tó ń ba ayé wa jẹ́ lénìí, tó ba ayé Yorùbá jẹ́, ẹ lọ wo èjì wọn. Èyí tó bí ní 1940, 1945, 1946, 1952, 1950, 1956. Àwọn ọmọ 1927 sì wà lára wọn. Àwọn ọmọ 1930 ó wà lára wọn. Bẹ́ẹ̀ nígbà yẹn lọ́hùn, ògo yẹn ń bú jáde nígbà tán bí wọ́n ní o. Ògo tó bú jáde yẹn, ó wá dàbí omi àti ọṣẹ. Ògo Yorùbá tó ń bú jáde lọ́wọ́ ńgbà yẹn lọ́hùn, the Awolowos, Herbert Macaulay and the rest, àwọn bàbá bàbá tá a mọ̀ ńgbà yẹn lọ́hùn, tó ń fi gbogbo agbára wọn ń làkàkà kí ògo Yorùbá ó bú jáde, they be able to do ọṣẹ àti omi.
Ọṣẹ àtomi yẹn náà kó dání gbà yẹn lọ́hùn tó fi ń fọ ayé àwọn bí orú bàbá Ayọ̀ Adébánjọ. Wọ́n fi ń fọ ayé wọn. Ọṣẹ yẹn, wọ́n fi ń fọ ìkorò ayé wọn dànù, wọ́n fi ń fọ àìní ayé wọn dànù, wọ́n fi ń fọ òṣì ayé wọn dànù. Àwọn bíi Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà, àwọn bíi Olúfàlàyé, àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, bíi Bísí Àkàndé. Tinubu ò tí ì dé ńgbà yẹn, wèrè wèrè ò tí ì dé ńgbà yẹn. Wọ́n fi ń fọ ayé wọn dànù, wọ́n fi ń fọ ayé wọn dànù pé tá a bá fọ àwọn ọmọdé dáadáa, tá a panẹ́bìtì ayé wọn, iṣẹ́ rere tá a gbé kalẹ̀ yìí á máa tẹ̀síwájú. Yorùbá yóò máa lọ sí òkè ní, yóò máa lọ pé òkè òkè là ń bọ́jọ́, pé ìgbẹ̀yìn Yorùbá yóò ládùn, yóò lóyin. Not know that they are acotilators, not know that they are arugun ọmọs. Ẹ wá wo bí tí Yorùbá bára rẹ̀ lénìí. Wọ́n ṣe wá, wọ́n gbà wá ní ìkóríta tí Yorùbá wà lénìí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kí ló ń jẹ́ restructuring ní ìkóríta tá a wà lénìí? Ṣé ó yẹ kí ìran Yorùbá kan tó máa làkàkà pé a fẹ́ ṣe election 2023, I want to become a president, I want to become a this, I want to become a that? Ṣebí Yorùbá wípé ilé là ń wò ká tó sọmọ lórúkọ. Wọ́n ní tí etí ò bá gbọ́yìn èkè, inú yìí bà á jẹ́. Ilé là ń wò ká tó sọmọ lórúkọ. Àwọn eléyìí ò wọlé, àpò ara wọn náà wò. They want to make money. They want to use Yorùbá again to make money, and that is why I always pity the youth. Àánú wọn ṣe mí púpọ̀. Bí orin Sàláwà Àkànní, ṣé Sàláwà ló kọ́ ní àbí kọ́lẹ́tì? Àánú ṣe mí, mo sọ̀rì púpọ̀ ó ṣe. In the olden days, àwa náà dé bá tẹ́ bá ti ní èèyàn kan nínú ẹbí yín tó graduate, ah, ìdílé yẹn bọ́ kò nínú ìyà, ó bọ́ kò nínú ẹbí, ó bọ́ kò nínú ìṣẹ́. Till today we have four graduates, five graduates. At the end of the day, wọ́n padà lọ mú ọ̀kadà lójú iṣẹ́ ni. Ṣé gọ́ọ̀mẹ̀ntì tó fẹ́ ṣe empowerment fún youth tó gbé ọ̀kadà lé lọ́wọ́, ọmọ títí ẹ̀ dẹ̀ wà nínú AC tó ń gba bíi ₦3 million per month as a salary, ṣùgbọ́n he can be able to give somebody ọ̀kadà pé òun empowerment ẹ̀. Ẹ wo gbòòrò lẹ́nìí tó ṣẹlẹ̀. Ẹ wọ àwọn ọmọ tó ń làkàkà, tó ń làkàkà, tó ń ṣe kìtàkìtà láti ṣe ògùn owó. Ọmọ ọdún mélòó ni wọ́n? Wọ́n àti ìpọ́ ọmọ 20 ọdún, wọ́n àti ìpọ́ ọmọ 28, 18 gan pàápàá nílẹ̀ Yorùbá ni. It is not a pity? Ṣé kìí ṣe ìtìjú lálẹ́ yẹ kó jẹ́ fún ìran Yorùbá pé a wà nínú ògo, àrí ògo lò? Wọ́n dẹ̀ ń fi ògo wa, wọ́n fi ń yàn wá lójú jẹ, and we keep quiet. Majority àwọn ènìyàn wa náà ṣe ń pariwo one nation, one Nigeria, nígbà tó dẹ̀ mọ̀ wípé ọ̀gẹ̀dẹ̀ wa ń bàjẹ́, àníṣe ló ń pọ́n. Ẹbí Tinubu léèrè, kò kàn. Ẹbí Ọbásanjọ́ léèrè, kò kàn. Ẹbí ẹ, I have their list. Ibo ni mo sọ list yẹn sí? Àwọn tí Ọlọ́run sọ pé ìbínú Ọlọ́run, pé ìbínú òun bọ̀ lórí wọn, bẹ́ẹ̀ bá béèrè lọ́wọ́ wọn the condition that Yorùbá is today, kò kàn wọ́n. They don't want to know. And àwa wèrè, àwa dìdìrìn, àwa ọ̀dẹ̀, a sì ń sátẹ̀lé wọn kiri, a sì ń sátẹ̀lé wọn. Ọkọ̀ náà a máa sọ pé ó dìgbà tó Ọbásanjọ́ bá kú ká tó mọ̀ pé aṣọ ohun tó dára nù. Kí ni ohun tó dára tó wà nínú Ọbásanjọ́ tí Yorùbá máa sọnù? Tell me. Ọ̀rọ̀ ló máa sọ̀rọ̀ ẹ̀. Òun abáṣelé ni yóò dìtàn bó dọ̀la. Let us say it in the public today.
Ohun rere kan tí Ọbásanjọ́ ti ṣe fún ìran Yorùbá, tí ìran Yorùbá tó bá kú, tí ìran Yorùbá yóò fi máa rántí ẹ̀, tí torí pé ohun tó rere tó ṣe fún ìran Yorùbá, pé tí Ọbásanjọ́ bá kú lẹ́ni, àwa kárí sọ pé bàbá wa lọ, àbí ká máa sọ pé àkútúkú ẹ̀ lọ́nà ọ̀rọ̀, àbí táwọn ẹni pé wọ́n sọ fún wa pé Ọbásanjọ́ kú lẹ́ni, tá a bá lórí ọ̀fẹ́ ká kó petrol àti ṣáná lọ́bẹ̀, ìbọn bá tẹ̀sí ká buná lù ú, kó táyé yìí máa jó lọ sọ́run. Let us be reality and say the truth and let the truth set us free. Oore wo làwọn tó ń pariwo tẹ́pẹ̀rẹ̀ wọn ní Afẹ́nifẹ́re? Mo ti sọ tipẹ́, àwọn kan ní kí n má sọ bẹ́ẹ̀. Nígbà tí ibà pa Abraham Adésànyà ti kú, gbogbo document àbúlọ ẹ̀ Afẹ́nifẹ́re ó ti kó dání, kọ́kọ́rọ́ ilé agbára wọn ó ti kó dání, ó ti kó lọ sọ́run lọ bá Awólọ́wọ̀. Òun ò fẹ́ fẹ́ yín lẹ̀ fáwọn kànga rẹ̀ sí. Tell me, ìjọ tí Ayọ̀ Adébánjọ ti pariwo restructuring, restructuring, ìjọ tí Ayọ̀ Adébánjọ ti pariwo restructuring, restructuring, kí náà mú bọ̀? It's over 70 years. Yorùbá dẹ̀ sọ wípé tá a bá pẹ́ lórí míkímí, èsìkéṣì á máa bá yàn bẹ̀. Ṣé èsìkéṣì ò ti bá Yorùbá mẹ́rin sìn? Wọ́n pa wá bẹ́ẹ̀ nípa ẹran. N tí ò ṣẹlẹ̀ rí nínú ìlànà Yorùbá, ní àárín ọjà, ẹ̀ẹ́rì Fúlàní tó máa da màálù lọ láàárín níbi táwọn ènìyàn ń gbé, ní àárín ìlú, center ìlú, wọ́n á da màálù bó ṣe wù wọ́n, because they say that they are the owner of the land, they are the owner of Nigeria. So nígbà tá a mọ̀ wípé Yorùbá ò ní ọjọ́ ọ̀la nínú Nàìjíríà, kí ni èrè tá a fi tún dúró nú ẹ̀? Kí ni?
Mo fagilé látòní lọ.
Májẹ̀mú yẹ abẹ́tà ká fagilé látàláyè lọ. Kọ́mọdé wa kó fagilé, kókòrè wa ó fagilé, kóbìnrin wa ó fagilé májẹ̀mú Nàìjíríà nínú ayé wa. Orí ń ta gbogbo Yorùbá. Àwọn tó jẹ́ àgbààgbà Yorùbá ṣe bíi pé wọ́n rí, wọ́n kẹ́yìn sí because they want to collect contract from Abuja. Majority of them, they want to become ambassadors. Torí ẹ̀ náà fi ṣe, torí ẹ̀. So life Yorùbá ò kàn wọ́n rárá rárá rárá. Ipò yẹn náà ń lé kiri. Torí ẹ̀, ẹ máa gbọ́ ná, nínú èmi àti ẹ̀yin tó lè lọ sí supermarket pé ẹ jọ̀ọ́, I want to buy this, I want to buy that, eléyìí tó bá ti expire nìkan fún mi, eléyìí tó bá ti expire oníkẹgbélé mi lọ́wọ́. The amalgamation 1940 has been expired in 2014. Kí ni Yorùbá tún dúró dè? Kí ni àwọn Ayọ̀ Adébánjọ tún fẹ́ restructuring lé lórí? Kẹ́ lè mọ̀ pé Afẹ́nifẹ́bi làwọn bàbá yẹn. They are not for us, they are for own pocket. Wọ́n ṣe o, wọ́n ṣe aṣojú rere. Ẹni bí ni wọ́n ti pè mọ́ rẹ̀ balùwẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nínú ẹ wo ìpá tí ẹ̀ ń pòṣì ara ló fi sọ èpè tẹ́ ẹ̀ ń ṣe lójoojúmọ́. Mi tẹ́ ẹ mọ̀ pé mo lè yọ ẹ̀kẹ́ pé ẹ̀kẹ́ mi lè tóbi báyìí. Ẹja gbígbẹ yìí sì dé. Mo dúró lórí òótọ́. Òótọ́ yẹn náà la dẹ̀ máa fi gba Yorùbá. Òótọ́ yẹn la máa fi ṣẹ́ ẹ̀yìn gbogbo ẹ̀yin aṣebi ilẹ̀ Yorùbá pé enough is enough. Ẹ mọ̀ pé ìyà ń jẹ Yorùbá. Ẹ mọ̀ ìkàlẹ̀ bí ń ṣe. Ẹ mọ̀ wípé ohun gbogbo ò lọ déédéé. Kí lẹ̀ ń rí sọ́sọ́rì nínú tó ti kú? Nàìjíríà ti expire 2014. Ẹ wá ń pariwo. That is why I pity those people who are shouting about 1999 constitution, 1999 constitution. Kí ló kàn yín pẹ̀lú 1999 constitution? Kí ló kàn yín pẹ̀lú 1999 constitution? Constitution tí Abacha, Abdulsalam, Ìyà tí ń jẹ Yorùbá bọ̀ kí constitution yẹn tó dé. Ọ̀rọ̀ yẹn dàbí igi tó yẹ ká fàtú ni táwa bẹ ní ìdajì. Ẹ mọ̀ pé at any time tó bá gbóòórùn omi, á ṣe kí ni ègé á tún sọ. Kò sí constitution kan tẹ́ ẹ lè gbé jáde nínú Nàìjíríà yìí tó lè favour Yorùbá láéláé, tí Yorùbá lè rí ògo rẹ̀ lò nínú ẹ̀. Ẹnu àwọn ará bíbá yìí ti fẹ̀ náà. They always told you that they are born to rule. They are dominate everything and they thought themselves the majority. Níbo ni minority ti lẹ́nu ọ̀rọ̀? Why are you deceiving yourself? You are still follow all those people who are called politicians. They are not the politicians, they are authentic armed robbers. Wọ́n mú ògo yín bí ẹni momi ni. Wọ́n kidnap ògo yín bí ẹni kidnap èèyàn wọnú igbó ni. That is why they are still say about one nation, one Nigeria. Ó better kémi àtẹ̀yìn kájọ fagilé lẹ́nìí. Ọ̀nà tá a máa fi fagilé náà ní kẹ́kọ́kọ́ kẹ́yìn sí àwọn ọ̀jẹ̀lú ọba, ọ̀jẹ̀lú Afẹ́nifẹ́re, ọ̀tẹ̀lú àwọn olóṣèlú tán parade ara wọn, tán fi hàn yín pé wọ́n fẹ́ràn yín, tó jẹ́ pé wọ́n fẹ́ràn yín. Wọ́n á fún yín lábọ́ rice kan. Ṣé ìyẹn ló gbé ìyànà lára yín? Wọ́n á fún yín 20,000. Wọ́n sọ yín dọmọ ojú òrọ̀ lárí tí kọlá níyọnu. Odidi ọba tó claim, "I'm the number one traditional ruler in Yorùbá land," Aláàfin Ọ̀yọ́ Lámídì Adéyẹmí, say that Yorùbá kò tí ì tó láti gba òmìnira. Ṣé ìyẹn ló fẹ́ràn yín? Ọba Akótilétà, ọba Arúgún ọdún báwọn bàbá ẹ̀ ṣe ń ṣe nìyẹn. Ó jogún ẹ̀ lọ́wọ́ àwọn bàbá ẹ̀ ni. Ìran bàbá Aláàfin Ọ̀yọ́ ni máa ń da ìlú rú. Ẹ lọ wádìí ìtàn dáadáa, ẹ lọ béèrè ìtàn tí Ọ̀jájá ló ṣe mí láàánú mi ìmọ̀ bí tó ti rí wà burúkú ẹ̀. Ẹ lọ wádìí ọba, àwọn ọba Ilé Ifẹ̀, kò sí kankan nínú wọn tó da ìran Yorùbá rí, ṣùgbọ́n òun débẹ̀ ò fẹ́ da ìran Yorùbá. Kábíyèsí o, Gbàmí Awùjalẹ̀, ẹ pẹ́ bí pẹ́pẹ́ tí ń pẹ́. Mo lè sọ pé ẹsẹ̀ dédàjì ayé tẹ́ ẹ fẹ́ jẹ ni. Ẹ dúró ti Yorùbá. Ìròyìn tá à ń gbọ́ nípa yín, ìròyìn tó fi wọ̀n pé àìní nínú àwọn first class ọba tí ò torí ìjẹkújẹ kó bọjọ́ alẹ́ ẹ̀jẹ̀. Ọjọ́ alẹ́ yín máa ládùn àlóyin, aládùn àlóyin. Àwọn tó mọ̀ pé àwọn aráàlú làwọn jọba lé lórí nìyẹn, kì í ṣe àpò wọn. Ẹbí wọn léèrè. Wọ́n kògo Yorùbá ń tà, Yorùbá tó ní ògo wá ń jìyà. Àná ẹ̀yẹ̀ tó ń sọ fún wa pé káyì tó dúró nínú ìyà. Àwọn ọmọ ìsìn wa ní bèbí ti ṣẹ́jú, ojú ti la bí àṣà ẹ̀gùn, ojú ti rà. We must fagilé, a gbọ́dọ̀ fagilé gbogbo àkọsílẹ̀ ibi táwọn Afẹ́nifẹ́re kọ́lẹ̀, gbogbo àkọsílẹ̀ ibi tí àwọn ọba ilẹ̀ Yorùbá kọ́lẹ̀, gbogbo àkọsílẹ̀ ibi táwọn olóṣèlú kọ́lẹ̀ fún ìran Yorùbá. A gbọ́dọ̀ fagilé.
Fagilé. Mo fagilé lórúkọ Jésù, mo fagilé. Àkọsílẹ̀ gbèsè nípa mi, mo
Ẹ máa bá mi love, ẹ máa bá mi share ẹ̀.
fagilé. Ìṣẹ̀dá mi kò sì rú mọ́.
Èkìtì Gbòde TV.
Mo fagilé. Mo fagilé.
Ibẹ̀ lẹ́tì mọ́ lórí ọ̀fẹ́ àti máa wò mí lónìí.
Mo fagilé.
Látòní lọ, ẹ jẹ́ ká máa lò dáadáa, á rojú ráyè, ọkàn wa dẹ̀ máa balẹ̀.
Mo fagilé lórúkọ Jésù, mo fagilé.
Ọlọ́run àjàṣẹ́gun yóò fún wa lórí ọ̀fẹ́ àti jagun àjàṣẹ́gun.
Àkọsílẹ̀ gbèsè nípa mi.
Wọn ọmọ olówó ni wá, ṣùgbọ́n à ń yá àti jẹ gbèsè lẹ̀. Gbogbo ohun tó yí wa káàkiri, owó ní, ọrọ̀ ní, ọlá ní, wọ́n ti sọ wá do ní gbèsè. A gbọ́dọ̀ fagilé.
Ìṣẹ̀dá mi kò sí rú mọ́, mo fagilé. Ká máa sọ fún adásùn, ká máa jìyà jẹ́ pẹ́lú. Orí máa ta ni ká máa rẹ́rìn tóra òkúdọ̀ pariwo síta. Àwọn wọ̀nyí sọ báyé wá wà lábẹ́ àwọn amúnisìn. Tá ò bá rẹ́ni fẹjọ́ sùn, ẹ jẹ́ ká pariwo. Olúwa.
Ẹ gbọ́ orin yẹn, àmì wọ̀nyí ń sọ fún wa wípé abẹ́ wa wà lọ́wọ́ àwọn amúnisìn. Ẹ gbọ́, ṣé wọn ò mú wa síbí? Ẹ gbọ́, ṣé Yorùbá ò sí lábẹ́ amúnisìn bí? Ẹ gbọ́, tí ènìyàn bá wà tí ò bá rí ògo rẹ̀ lò, ó wà lọ́ndà amúnisìn. Tí ènìyàn bá wà tó ń rí ìlérí Ọlọ́run, ṣùgbọ́n tí wọ́n jẹ́ kí ìlérí yẹn ó tẹ̀ lọ́wọ́, ó wà lábẹ́ amúnisìn. Yorùbá, wake up please. Ẹ̀yin ọ̀dọ́ Yorùbá, tá a bá sọ̀rọ̀ ọjọ́ ọ̀la, ẹ̀yin lẹ lọ́jọ́ ọ̀la. Ọmọ 14 years tó ṣoògùn owó, ilẹ̀ Yorùbá náà láti rí, torí òṣì tó ń rampant, wọ́n pọ́n wa lójú. Ìran Yorùbá tó yẹ kó máa fúnìyàn ní àràdá, ìran Yorùbá tó yẹ kó máa fi ọrọ̀ tọrọ fún èèyàn, kó máa fi ọrọ̀ fẹ́lá, awádẹni tó ń fòṣì fẹ́lá. Tọmọ Yorùbá ò bá lórí ọ̀fẹ́ àti sákúrò nílùú àti ṣe rere á nira. Majority, 85% àwọn ọmọ Yorùbá tó wà ní Nàìjíríà lónìí tó ń ṣe rere, bíi ká lọ́nà lọ́wọ́ gbà, bíi ká lu jìbìtì, bíi ká ṣoògùn owó, ẹbí wọn léèrè ẹni tó wọ ẹ̀ mọ́, tó bá wọ ọwọ́ ẹ̀ bá mọ́, kó bọ́ta kó wá ṣàlàyé ibi tó ti lówó. But if you belong to the politics tó ń bá wọn pààyàn, you be able to buy a car of 45 million, 85 million, tí ò sẹ́nikẹ́ni tó máa bẹ ẹ lọ́wọ́ wò, ò bá ìjọmọ kékeré jù bẹ́ẹ̀ lọ. Ṣé ìgbé ayé ta fẹ́ máa gbé lọ ni Yorùbá? Ṣé ìpè tọ́lọ́run pín wọn fún nìyẹn? Àwọn wọ̀nyí ò sí nínú àṣà wa. Ohun tó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá lónìí kò sí nínú àṣà wa. Ṣẹbẹ́yìn Yorùbá náà lẹ sọ pé ohun tí a ń pè ní orílẹ̀-èdè òun ní èdè kan, àṣà kan, ìmọ̀ kan, ìfojúsùn kan. Ṣé Nàìjíríà rí bẹ́ẹ̀ ni? Àdàlú Yorùbá ló dẹ̀ palára jù. Wọ́n ti rí ọ̀dọ̀ wa pé ọ̀rọ̀ ni wọ́n gbé sọ̀yẹ́ tì ní, wọ́n wá ń fà fó odi north, wọ́n ń fà fó odi north, wọ́n ń fà fó odi north. Tó bá ti rí pé a ti ń pariwo díẹ̀, wọ́n lè pe bí àwọn Tinubu, àwọn kọ̀ọ̀kan lára wọn, wọ́n á bù díẹ̀ fún wọn bẹ́ẹ̀ kó tó lè shut up ẹnu wọn. Àwọn tó yẹ kó máa bẹ̀bẹ̀ lọ́wọ́ wa, àwa la wá ń bẹ̀bẹ̀ lọ́wọ́ wọn. Wọ́n fi owó wa ra ọjà wọlé, wọ́n ti bọ́dà títí wá pé àwa ò lè lórí ọ̀fẹ́ àti jèrè ẹ̀. Those people call themselves top top politicians in Yorùbá, they keep quiet torí pé wọ́n fún wọn ní access láti gbà títí wọn lódò òkè òkun. And somebody say that they are fighting for Yorùbá land. Ṣé kò yẹ ká fagilé wọn ni? Àwọn tá a máa fagilé pọ̀. Àwọn tó dúró bí èpò nínú àlìkámọ̀ Yorùbá tá a máa fagilé ó pọ̀. Àwọn tó jẹ́ pé àfòmọ́ ni wọ́n nínú ìran Yorùbá tá a máa fagilé ó pọ̀.
Ká sọ pé ìṣẹ̀dá wa kò sí mọ́ o, àfagilé.
Mo fagilé látòní lọ, mo fagilé.
Mo fagilé.
Mo fagilé lórúkọ
Látòní orí mi kọ̀ mi ò fẹ́ o.
Àkọsílẹ̀ gbèsè nípa mi, mo fagilé. Ìṣẹ̀dá mi kò sí mọ́ o, mo fagilé.
Òṣìṣẹ́ ń bẹ lóòrùn, òṣìṣẹ́ tó ń somi nírú. Ẹni máa jẹ́ ń bẹ nínú ìyẹ̀wù. Kó náà agbára mo ní sí tó jẹ́ gàba lémi ló.
Mo gbọ́ nǹkan kan, mo wá ní ijó wo ni iye Yorùbá máa ṣí? Wọ́n ní Nigeria Embassy tó wà ní London, wọ́n lówó Yorùbá lọ́nà fi rà á, wọ́n láwólọ́wọ̀ ló rà á. Nigeria Embassy ní London is no more a Yorùbá embassy now, it's now a Nigeria embassy. Yorùbá, ẹ kú àṣedànù. Yorùbá, ẹ kú àṣedànù. Òṣìṣẹ́ ń bẹ lóòrùn tó ń ṣomi lójú, tó ń ṣomi gbùrùgbùrùgbùrùgbùrùgbùrù, bẹ́ẹ̀ lẹni máa jẹ́ ń bẹ lábẹ́ igi tó ń gbàtẹ́gùn. Ṣíọ̀ gbọ̀ngànṣú òdìdàrẹ́ àṣebí ẹ ti gbọ́n tó náà lẹ́ẹ̀gọ̀ tó tẹ̀sí ń sátẹ̀lé wọn lẹ́yìn, àwọn tó ń ta ọjọ́ ọ̀la yín fún àwọn Fúlàní. Ohun tí mo máa ń gbọ́ lẹ́nu àwọn bàbá wa ni pé Tọ́sàn bá dùn, ènìyàn lè mú gbá. Ọsàn wo ló dùn nínú Nàìjíríà tí Yorùbá takùtì tani dandandan Yorùbá is going nowhere? Kí ló dùn nínú Nàìjíríà? Ok, ẹ jẹ́ tó gbé bàbá yìí. Àṣeyọrí wo ní Yorùbá lè tọ́ka sí pé láti gbà tá a ti jẹ́ Nàìjíríà o, Nàìjíríà is my country, láti gbà tá a ti jẹ́ Nàìjíríà o, ohun àṣeyọrí kan rèé tó ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá gbòógì tó jẹ́ pé mọ́ lè gbàgbé òun dà? Ẹni kọ́ Ọbásanjọ́ wá mú síta, ẹni kí Tinubu wá mú síta, Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà, Omiṣore kọ́ wá mú síta. Tó fi ń fàyè wọ́n fàyè wá ta káìtì, a dẹ̀ ń tẹ̀lé wọn lẹ́yìn. It is a pity, it is a pity. Kẹjẹ kó yé wa pé ohun tó ṣẹlẹ̀ sí wa yìí, tá a bá tètè fagilé, á burú, á burú gan-an.
Lónìí la ó pín ya pé kì í ṣẹ́rù ẹni bọ́ọ̀lù. A ó pín ya dandan yìí tẹ́ ń fi làágùn mi fọ̀rọ̀ jọ. Àtàwọn tó ń fi ìbànújẹ́ bọ́ mi ẹ ó bẹ́ẹ̀ dá lónìí. Ìṣẹ̀dá mi kò sí máa ń kó fagilé.
Mo fagilé látòní lọ, mo fagilé.
Mo ti fagilé.
Mo fagilé lórúkọ Jésù.
Látòní o, mo ti fagilé.
Àkọsílẹ̀ gbèsè nípa mi, mo fagilé.
Orí mi ò jẹ́ gbèsè.
Ìṣẹ̀dá mi kò sí rú mọ́ o, mo fagilé.
Ẹ̀jẹ̀ wá bira wa léèrè ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Tọmọ 15 years ń ṣoògùn owó nídìí ọmọ 18 years, ẹ bá mọ́tò 48 million, mọ́tò 50 million. Ṣé Yorùbá lọ́jọ́ ọ̀la tó dára nínú Nàìjíríà? Tá a bá lọ́jọ́ ọ̀la tó dára nínú Nàìjíríà, kí la lè ṣe tá a máa fi lọ́jọ́ ọ̀la tó dára, ká má bàa ṣe àṣìníwáyé bí orin Sànní tó ní àṣìníwáyé ìran wọn ní máa ń ṣàkóbàtà fẹ́gbẹ́ wá ní orí mi má jẹ́ ń sì wọ́n wá jayé, ẹ̀dá mi dákun ò jẹ́ ń rí ṣe. Kí ni Yorùbá yóò ṣe? Ọ̀nà wo la fẹ́ gbégbà tí Yorùbá yóò fi ní ọjọ́ ọ̀la tó dára? Torí akékékéké ayán àwọn ọba wa ní dìgbòlugi làwọn. Bẹ́ẹ̀ ni. Kò rọrùn láti fi dìgbòlugi ajáṣọ́lé, torí pé tẹ́ ẹ bá fi dìgbòlugi ajáṣọ́lé, ó lè ṣe kí ni á gé nìyẹn jẹ náà. Ẹ mú ẹ má jẹ́ ó lọ. Tẹ́ ẹ bá ti ń lọ, tẹ́ ẹ bá ti jẹ́ kọ́mọ yẹn lọ, òun ní ọba 2023 election jẹ́. Àwọn ọba ilẹ̀ Yorùbá ni, àwọn olóyè olóṣèlú ilẹ̀ Yorùbá ni náà ní ẹbu ọmọ Adéyẹmọ so. Bẹ́ẹ̀ dẹ̀ rí ọmọ Adéyẹmọ kọ́ lẹ̀ ń bájà, ẹlẹ́dàá yín lẹ̀ ń bájà. Àáké ìbínú Ọlọ́run máa sọlù yín lórí láìpẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ wípé kí Yorùbá ó dúró nínú Nàìjíríà, tẹ́ mọ̀ pé ìyà ń jẹ wá lójú méjèèjì, àáké ìbínú Ọlọ́run ó máa sọlù yín lórí. Àṣàpá ni tí ò ní rẹ́mẹ́dì, àṣàpá ni, torí pé ẹ mọ̀ pé ìyà ń jẹ Yorùbá, ẹ mọ̀ pé Nàìjíríà ò so èso rere fún ìran Yorùbá. À ń ṣiṣẹ́ bí erin, àwa ń jẹ̀jẹ̀ ìrírí. So ọ̀nà àbáyọwọ́ ọ̀nà àbáyọwọ́ tí àwọn ọ̀dọ́ wa yóò fi mọ̀ wípé ayé wọn làwọn olóṣèlú fi ń ta káìtì. Ẹni tó bàyìn láyé jẹ́lẹ̀ tó ń tẹ̀lé kiri, lẹ́ ń gbé pósítà lẹ́yìn. Ọmọ Tinubu mélòó ló ti gbé pósítà? Ọmọ Fáyẹmí mélòó? Káàtì ẹ̀jọ̀ pé Ọlọ́run ò yọ̀ǹda, Ọlọ́run ti rí pé burú ní òfin yọ̀ǹda ọmọ fún. Ọmọ Fáyọ̀ṣe mélòó?
Ló ń gbá yín gbé poster kiri. Ọmọ Omiṣore mélòó? Ọmọ wọn mélòó? Nígbà tó fẹ́ bayé, tó bá fẹ́ bayé Yorùbá jẹ́, tó bá fẹ́ bayé mẹ̀kúnnù jẹ́, àwa náà ń lò ó. Wọ́n ń lò wá láti bayé ara wa jẹ́. Adẹ̀rẹ̀rìn onífẹ́ láṣẹ mọ́ wa lára. Sabrina smiling, Sabrina smiling. Orí bàbá Fẹlá ó ṣẹ mọ́ ìran Yorùbá lára. Táwọn olóṣèlú yẹn bá fẹ́ bayé wa jẹ́, tó bá fẹ́ gba ògo wa lọ́wọ́ wa, tó bá fẹ́ sọ wá sí kòròfo, tó jẹ́ pé a kàn wà léèyàn lásán tí ò ní jẹ́ kankan, àwa iná náà ń lò. Wọ́n ń lò wá láti bayé ara wa jẹ́. Wọ́n ti ń pariwo sí, ẹ lọ gba PVC o, permanent voters card, ẹ lọ gbà PVC, ẹ lọ gbà o, agbára kan tẹ́ ẹ ní nìyẹn. Ẹ lọ gba PVC yín, agbára kan tẹ́ ẹ ní nìyẹn láti bayé ara yín jẹ́. Ẹ lọ gbà o, agbára kan náà nìyẹn. Òun náà ní you will use it to control your life, to spoil. Wọ́n máa sọ ẹnu wọn máa dùn, wọ́n mọ̀ pé ń tán sọ fún wa nìyẹn pé ẹ lọ gba káàdì yẹ ká lè tètè rí ayé yín bàjẹ́. Ẹ lọ gba káàdì yẹ ká tètè lè rí ayé yín pọ̀ mọ́ yẹ̀pẹ̀. Ẹ tètè lọ gba permanent card yín, voters card yín, kí ayé yín tètè lè rún lé wa lọ́wọ́. Àwa náà bọ́ síta girigirigirigiri. Ẹlòmíì á tò látàárọ̀ dalẹ́, àtúndé á ní mi ò rí ṣe. Tó bá tún dọ̀là, á tún jí ìgbà tá a lọ ń ṣe. Ọlọ́run, àwọn ará bíbá ẹ ti fi ìyà jẹ wá púpọ̀ púpọ̀. God, ó mà ga o. Ọlọ́run máa gbà wá o. Ọlọ́run á gbà wá lọ́wọ́ wọn. Ìṣẹ̀dá wa ò ní ṣe ẹrú wọn mọ́. Ọlọ́run máa gbà wá. Àwọn alágbára tí ń fagbára wọn ní wa lára, Ọlọ́run máa gbà wá lọ́wọ́ wọn. Àwọn tí ò bìkítà bí a wà láàyè, bí a ò sí láàyè, àwọn tí ò bìkítà bí a tiẹ̀ kú, bí a ò kú, tẹ́tẹ̀ ń lògo wa mọ́ gbà, Ọlọ́run máa gbà wá lọ́wọ́ wọn. Àké ìbínú Ọlọ́run máa ṣá wọn pàṣẹ láṣẹ Èdùmàrè. Somebody like me, kí n tó ní bíbí kàdí ẹ ṣe má ọkọ̀ gbà kan náà kọ́kọ́ parọ́ pé tí ẹ bá ti ní, ọmọ yín ò ní lè wọlé ìwé, ọmọ yín ò ní lè ṣe anything, ọmọ yín ò ní lè ṣe gbá, ọmọ yín ò ní lè ṣàgò. Ẹni tí ò fẹ́ gbà á, ó di dandan. Òun rè. It take me 5 days kí n tó lè rí gbà. 5 days láràárọ̀ ni. Tí n bá ti ń lọ báyìí, màá gbé oúnjẹ sẹ́gbẹ̀ẹ́ bí ọmọléèwé ni kí n tó lè rí gbà. Àátò ni. Ẹlòmíì àti lọ láta, ẹlòmíì àti jí débẹ̀ látago 6. Ojú ẹ̀ náà ṣe máa ṣí ọ́fíìsì, ojú ẹ̀dẹ̀ náà ṣe máa close ọ́fíìsì lálẹ́. Tó bá tún dọ̀là, ó tún bọ̀. Bá a ṣe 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 tán fìyà jẹ wá nìyẹn. Òní mo fi sọ wípé tá bá fẹ́ bayé wa jẹ́, àwa náà máa lò aláyé gẹ́gẹ́gẹ́ náà máa lò káàkiri láti fi rún ayé ẹ̀. Tábà wá tí wàá gba káàdì yẹn tọ́tẹ́ ilé ẹ̀ṣẹ́ bá tún dé, wọ́n á ní ká lọ ṣe accreditation lẹ́ ń pè é, bó lè ṣe ń pè é, ẹ̀ tún kọ́kọ́ lọ bẹ̀. Bóyá káàdì ẹ̀ jáde síta, wọ́n wá tọ́yìn kìlẹ̀ ẹ lọ́wọ́, wàá ṣètò padà wálé. Ẹni tí ò jẹun lọ wá padà. Ìjọ election wọn ọ̀nà inú oòrùn la máa sùn sí, la máa wà inú oòrùn. Ẹlòmíà níbi tí ayé tọ́run ayé wa dé ní ọjọ́ election yẹn, kò ní sí mọ́tò. Ẹlòmíì lè fẹsẹ̀ rìn láti Bàrígà lọ sí Sùúrùlérè. Ẹlòmíì lè jẹ́ pé ilé ẹ̀ wà ní Kétu, Láwánsì ló ti register, ẹsẹ̀ ló máa fi rìn lọ́bẹ̀. Tó bá lọ, á yọ káàdì ìdání, kọ́lọ́pàá má bàa rẹ̀ sí, kọ́lọ́pàá má bàa rẹ̀ sí ẹ lọ́nà. À ń ṣe wàhálà yẹ lọ́kàn wa pé tóun kóun rere bá lè jáde bẹ̀. Àwọn àdẹ̀ máa sọ wípé àwọn náà la máa lò láti inú ayé wọn, láì mọ̀ wípé àwa fúnra wa là ń ṣe foundation bí ayé wa ṣe máa bàjẹ́ sí wọn lọ́wọ́.
Àwa fúnra wa là ń ṣe foundation bí wọ́n ṣe máa mọ ayé wa bí ẹni mọ́mi. Tẹ́wọ́ wá àná sí wọ́n pé lágbájá ló wọlé àtúntò síta, a máa jíjó ẹlẹ́yà, òun á máa yín múlé wa lórí. Ìjọ tó bá ti wọnú ilé agbára ló kọ́ ọmọ àtìyàwó ẹ̀ ìwọ, bíyá Canada ni, bíyá London ni, bíyá Amẹ́ríkà ni, àwa máa jayé ayé ọlọ́ba. Ọjà tí wọn ò wó lánàá, wọ́n á bẹ̀rẹ̀ sí í wó. Ọjà tí wọ́n ń tì pa, wọ́n á bẹ̀rẹ̀ sí í tì pa. Ìgbà tó kàǹpé kò rí pé ọjà dọ̀tí, ṣùgbọ́n nígbà tágbára dọ́wọ́ ẹ̀ tán sí, ọjà dọ̀tí, ẹ lọ mú 5 million wá, ẹ lọ mú 10 million wá, owó elépo, owó onírú. Gbàyẹn nílé onílé máa di wíwó. Wọ́n wá bẹ̀rẹ̀ sí pa mẹ̀kúnnù lẹ́kún. Làwọn máa sọ pé àwa aládẹ́gbẹ́ sípò ńgbà tá a ti gba 10,000 kó tó débẹ̀. Ó gbọ́dọ̀ ṣiṣẹ́ 10,000 yẹn láti rí 10,000 ẹgbà padà. Ni mo fi sọ wípé àwa gangan náà ń lò láti rún ayé wa, àwa dẹ̀ ń tẹ̀lé wọn lẹ́yìn. Ṣé tẹ́ máa ní kó o gba káàdì, tó o bá gba káàdì, tó dúró láyé ẹ pé ó tó ètò ìpayé mi jẹ́, ó tó. Ara àwọn ọmọ Yorùbá tó sá kiri sí 2023 ni ọmọ wọn dẹ̀ ń bẹ lábẹ́ ilé wọn, ọmọ tó ti graduate tó jẹ́ pé àwọn ló ń fún lóúnjẹ, ló ń fún lómi. Enough is enough. Kí ló ń rere tá a lè rí pé a rí tọ́ka sí? Brother mi, iye sàn tó sàn, you're welcome. Kí ló ń rere tá a lè rí àrítọ́ka sí nínú Nàìjíríà Yorùbá? Ṣé a ní ọjọ́ ọ̀la tó dára, tó wuyín, tó wuni, tó ní ògo nínú Nàìjíríà? Ǹjẹ́ àti ẹ̀ níbí ẹ̀ẹ̀mẹyẹ ọmọ ológo tí Nàìjíríà ti pamọ́ wa lọ́wọ́ ni? Ẹ̀ẹ̀mọ àwọn bàbá rere tó yẹ kó tú, tó yẹ kó wà láyé lè ní kó máa tú Yorùbá ṣe, tí wọ́n á ráyè gbá àwọn wèrè tó wà ńbẹ̀ yìí, wọ́n á ráyè gbá wọn sẹ́gbẹ̀ẹ́. Ẹ̀ẹ̀mẹyẹ wọn tí Nàìjíríà ti padà nù. Kí lohun rere náà tá a lè rí tọ́ka sí nínú Nàìjíríà pé ó ṣe fún Yorùbá?
Agbára kan ló dúró tì ọ́, tíṣẹ́ rẹ̀ kò tó ọ́ jẹ. Àṣẹ kan ló ń darí rẹ̀ tó fi ń ṣòwò àṣedànù. Ohun kan ló ń sọ fún ọ pé kó jẹ gbèsè kó má lè san. Ó dìgbà tó bá fagilé, kò ní fẹ́ fàyè rẹ̀ sílẹ̀. Ísírẹ́lì fagilé ní Íjíbítì pẹ̀lú ìrànlọ́wọ́ Mósè. Fáráò faraya pé kò sọ́nà, Olúwa taari rẹ̀ sómi. Amúnisìn ní tí ò sọ́ra, akúkú odò, akúkú iná. Ìṣẹ̀dá mi kò sí mọ́.
Ìyẹn ní wípé ká mú ojú àánú kúrò. Tó bá jẹ́ pé lóòótọ́ la fẹ́ fagilé òṣì, la fẹ́ fagilé kárí ògo ká má rí ògo lò. Àwọn ọmọ Ísírẹ́lì fagilé títí wọn létí Òkun Pupa pẹ̀lú ìrànlọ́wọ́ Ọlọ́run, pẹ̀lú ìtọ́ni. Àwa náà lè fagilé. Ṣèbẹ́ ẹni tọ́lọ́run gbé dìde, ọmọ Adéyẹmọ tọ́lọ́run gbé dìde, ṣèbá òun náà là ń kó lẹ́sẹ̀ yìí. Òun làwọn àgbààgbà òfò, àgbà wèrè, àwọn àgbà mọ̀ṣàǹfààní akótilétà àrùn gún ọmọ, àwọn ọba wèrè, àwọn Lámídì Adéyẹmí Aláàfin Ọ̀yọ́ tó ń fọjọ́ alẹ́ rẹ̀ tó fi ń ba ilẹ̀ Yorùbá jẹ́. Tẹ̀yìn kan sọ pé ẹ má sọ̀rọ̀ tí ẹ má bá wa pa, kò ní dá fẹ́yìn àtàwọn ọba yín ọ̀hún, kò ní dára fún ẹ̀yin àtàwọn ọba wèrè yín ọ̀hún. Ṣe bẹ́ẹ̀ ni wọ́n ní mọ́dárí kan ní Ọlọ́run tó ní ewé àti egbò tó fi ṣe mọ́dárí kan làwa gbẹ́kẹ̀lé. Ọlọ́run yẹn ló dẹ̀ máa bì wọ́n ṣubú. Gbogbo ẹ̀yin tẹ́ gbógun ti ọmọ Adéyẹmọ, gbogbo ẹ̀yin tẹ́ lọ́wọ́ sí, mo sọ fún yín pé ọmọ Adéyẹmọ kọ́ lẹ̀ ń gbógun tì, torí pé kò jíṣẹ́ ara ẹ̀, iṣẹ́ Ọlọ́run ló jẹ́. Gbogbo yín lọ́lọ́run máa gbógun tì. Gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá tẹ́ ẹ nínú dídùn sí bí wọ́n ṣe mú ọmọ Adéyẹmọ sí Kútọ́nù, gbogbo yín pátápátá ní àáké Ọlọ́run máa sẹ̀ mọ́ lórí. Àtẹ̀yìn politician Ẹni ẹ mú because of 2023 election, 2023 yẹn ò ní dé bá yín láàyè, láṣẹ Elédùmarè, láṣẹ ẹni tó ní ọjọ́, láṣẹ ẹni tó ní oòrùn, láṣẹ ẹni tó ní òṣùpá, láṣẹ ẹni tó ní kí bẹbẹ kó máa bẹ tó sì ń bẹ, láṣẹ ẹni tó ní kí bẹbẹ má bẹ mọ́ tí bẹbẹ ò dẹ̀ bẹ mọ́. Àyàfi tẹ́ bá mọ ibi tó orísun omi wà, àyàfi tẹ́ bá mọ orísun afẹ́fẹ́, tẹ́ mọ orísun ìjì lè tí mo wí lálẹ́ ẹni òbí nílẹ̀ máa ń lára. Gbogbo ẹ̀yin tẹ́ nínú dúdú sí ọ̀pọ̀lọpọ̀ àpè wá pé ọ̀gá ayé náà ti mú sóyẹ, wàá kábàámọ̀ gbẹ̀yìn pé ó wálé ayé ni. Gbogbo ẹ̀yin tẹ́ ẹni lọ́kàn bẹ́ẹ̀, ẹ máa kábàámọ̀ gbẹ̀yìn pé wálé ayé ni. Tó bá jẹ́ pé owó lọ́mọ Adéyẹmọ wá lọ sínú Yorùbá Nation ní tí mò ń sọ yìí ní òfin ní sẹ́mọ́ yín lára. Tó bá jẹ́ pé ipò ló torí ẹ̀ ló fi jọ́ Yorùbá Nation, ṣùgbọ́n tó bá jẹ́ pé torí pé ẹ̀mí ọmọ Yorùbá tó ń bọ̀ sọnù, tó gbọ́ ìpè Olódùmarè, tó dìde, ẹ̀ kábàámọ̀ pé ẹ̀bámọ̀ kẹ́ mọ́ wálé ayé ni, torí Ọlọ́run máa á fún ayé yín gbẹ. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lọ́wọ́ sí, tẹ́ ẹ mọ̀ sí, tẹ́ ẹ ń dunnú, somebody like ọ̀kan láwọn lamẹ́ríkà bí, wàá forí jágbó wálé ni, wàá forí já igbó wálé. Lọ sọ fún àwọn aláàfáà ẹ pé èmi ni mo sọ bẹ́ẹ̀. Bó jẹ́ oníṣègùn ló bá, bó jẹ́ pásítọ̀ ni, wàá forí jágbó wálé ni. Wàá rí ewé, wàá pè ní dọ́là. Ìṣẹ̀dá gbogbo ọmọ Yorùbá tí Fúlàní ti pa, ìṣẹ̀dá gbogbo ọmọ Yorùbá tó kàwé tí ò ríṣẹ́ ṣe nígbà tó wọ̀ àtìgbà tí ò wọ̀ tán rán rí mọ́, education náà ni, education náà ni tẹ́ kà tẹ́tẹ́ jẹ́ díẹ̀ tẹ́ jẹ́ kí education náà kó wà useless mọ́ wọn lọ́wọ́. Wọ́n padà sóko, wọ́n lọ fi master master, wọ́n lọ fi ń roko. Èwo dẹ̀ ń dunnú sí? Ah, wàá kábàámọ̀ o. Ẹ pọ̀ bẹ́ẹ̀ tẹ́ máa kábàámọ̀ o. Ẹ pọ̀ o, ẹ pọ̀. Mi ò lọ́tàá, ṣùgbọ́n ẹni bá ti jẹ́ ọ̀tá òmìnira Yorùbá, ọ̀tá mi ni, ọ̀tá Ọlọ́run ni. Irú wọn bẹ́ẹ̀ lọ́lọ́run máa nà lẹ́gbàá oró. Èpò lẹ jẹ́ nínú àlìkámọ̀ ilẹ̀ Yorùbá. Ọlọ́run dẹ̀ máa máa fà yín tú lẹ́yọ kọ̀ọ̀kan ni. Kí ló dé? Ẹ tí ẹ wo àná, kẹ́ ẹ wo òní, kẹ́ ẹ wá fi ṣàkàwé ara wọn, kẹ́ ẹ wò bọ́jọ́ ọ̀la wa ṣe máa rí. Ọmọ 15 years, ó ti ń ṣoògùn owó, wọ́n gérí ènìyàn, wọ́n sún ẹlẹ́hàá ń bọ́ pátá ní títì torí ìṣẹ́ tó rọ̀ dẹ̀dẹ̀dẹ̀ nílẹ̀ Yorùbá. Àwọn tó yẹ kẹta pè lẹ́ni mímọ́ tó yára wọn tọ̀tọ̀, ó dẹni tó ń bọ́ pátá ní títì torí 20,000. Á ti rò pé one two three lórí 20,000, ìjọ wo lòun fẹ́ ṣiṣẹ́ tó máa gé ní 20,000 nílùú tó ń ṣẹ̀fú wàrà, tó ń ṣẹ̀fú oyin? Àti ráwọn ọ̀pọ̀lọpọ̀ tó máa máa ṣèpìlẹ̀ ẹlẹ́hàá lọ, wọn wá wo ohun tó mú ẹlẹ́hàá tó mú ṣe ohun tó ṣe. Wọ́n ní àròkàn, àròkàn, àròkàn ní mú ẹ̀kọ́ àsun èsùn dákẹ́ wà. Mo ti sọ ń bíbá ẹ̀rí náà, ẹni yẹn ń ṣe comedy ni, ẹ̀yin wò ó gẹ́gẹ́ bí comedy, èmi wò àwòsọkún ni tó pe mọ́ ẹ pé I need if you can naked yourself, kó lọ sí títì bẹ́ẹ̀, kó jó, kó rí àsì àṣewèrè, kó padà bọ́ má bọ̀, I will give you ₦3,000. Ìyẹn dẹ̀ lọ, ó ṣe bó ṣe ní kó ṣe, ó padà wọ́n fún ní 3,000. Nígbà tí ìyẹn máa lọ kó àwọn ọ̀rẹ́ ẹ̀ wá, ó lọ kó àwọn ọ̀rẹ́ ẹ̀ wá. Àwọn ọ̀rẹ́ tó kó wá, wọ́n lé ní 10. Ọ̀gá, I can do it, I can do it. Wọ́n ti ń bọ̀ṣọ́. That is the level of life that we are living in Yorùbá land. Tá a dẹ̀ wà lórí inú ògo, tá a wà nínú ògo, tá a rógo lò. Ṣùgbọ́n tí Tinubu bá ti rí ògo lò, Pé tóun bá ti jíire, tí ọmọ Yorùbá ò bá jíire, àbùṣebùṣe. Tolúṣẹ́gun Ọ̀ṣọ́bà bá ti jíire, tọmọ Yorùbá ò bá jíire, àbùṣebùṣe. Tí Olúṣẹ́gun Ọbásanjọ́ bá ti jíire, táwa náà bá ti jíire, àbùṣebùṣe. Àdẹ̀rí yẹ̀rọ làwọn kan wá láwọn fẹ́ máa gbéjà ẹ̀sìn wọ̀ ẹ̀ they go against àwọn religion brainwash wa. Ṣé religion ló brainwash wa? Religion Christian and Muslim ló brainwash wa? Ẹ̀ yé jẹ́ àtàrà wa jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ̀rọ̀ wa. Àwọn fake pastor òde òní, fake àfa òde òní, ta ló ń ṣoògùn fún wọn? Ta ló gbé fún? Ta ló ń fún wọn ní àfọ̀ṣẹ táwọn á lọ sọ gbẹ̀tugbẹ̀tu mọ́nú ṣọ́ọ̀ṣì? Ṣé kìí ṣe àwọn oníṣẹ̀ṣe yẹn ni? All the religion are failures, and thank God àjìjà ẹ̀sìn alára orí ń ta wá. Tó bá jẹ́ ìjà ẹ̀sìn là ń jà ni, kò yẹ kó lè kí ẹlẹ́hàá lè bọ́ pátá ní lójú títì. Ẹja gbajúmọ̀ bí tó ń dùn wá, ẹja fojú egbò wá. Ètè àwọn olóṣèlú ni ẹ má tún jẹ́ ó mú wa ò. Gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn ó dí. Nàìjíríà ń fi ìnira ń bọ́ wa lójoojúmọ́. Nàìjíríà ń pa ìran Yorùbá lójoojúmọ́. Nàìjíríà ń tẹ̀ wá mẹ́rẹ̀ lójoojúmọ́. Nàìjíríà rí wa gẹ́gẹ́ bí ẹni tí ò sí lójoojúmọ́. Ṣùgbọ́n àwọn ọba wa, ẹ̀yìn àwọn tó ń fìyà jẹ yín lẹ́wọ̀n náà wà. So lèmi fi ń sọ wípé ẹnikẹ́ni tó bá yìí ń sọ wípé ọba kan wà bí Aláàfin Ọ̀yọ́, bí Ọ̀ọ̀ni of Ifẹ̀, bí Aláké Tẹ̀gbá, Dèjì Tàkúrẹ́, Èwe Adó, Alára tìlú Ará Mọ́kọ́, Ajérò, Òṣèmọ̀wé Tòǹdó, Olúgbò, wọ́n pọ̀ dáadáa. Ẹ̀ẹ̀mejì ọba tó wà nílẹ̀ Yorùbá ni. Majority of them, they are all malice. Torí owó, àwọn jọba torí owó ni, wọ́n jọba torí ìlú. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, bí Ifá Tinubu ṣe fọre fún wọn lóṣooṣù náà fi quick quiet pé tá bá ń pa àwọn ènìyàn lọ, tí n bá ṣàtì ń rí owó Tinubu gbà. Ẹ gbọ́, ó tún béèrè ìbéèrè yẹn lẹ́ẹ̀kan sí i: ǹjẹ́ Yorùbá tiẹ̀ ní ọjọ́ ọ̀la tó ní ògo nínú Nàìjíríà bí? Ǹjẹ́ Yorùbá lè rí ayé gbé nínú Nàìjíríà bí? Ǹjẹ́ Yorùbá lè dá ohun rere kan ṣe nínú Nàìjíríà? Torí pé wọ́n ti há àmọ́ gógógó ọlọ́wọ̀ wọ́n pọ̀, àwọn ọba yẹn pọ̀, àwọn ọba tó jẹ́ pé àwọn gómìnà ló ń fi wọ́n jẹ. Gbogbo wọn pátápátá la máa fẹ́ dànù. Any gómìnà tó bá ti jẹ́ pé, any ọba tó bá jẹ́ pé gómìnà ló fi jẹ oyè, kó mọ̀ wípé ìdí òun jì, a máa fẹ́ àwọn ọba oní contract. Thank you, my brother. Ayé yín ò ní rún. Kí ni ìrètí Yorùbá lọ́jọ́ ọ̀la? Àwọn kan dúró pé ẹ ṣáà jẹ́ kí Tinubu ṣe president, kí Yorùbá ó jẹ ìgbádùn ọdún 8. Àyẹjẹ́ ń pè lọ́dún 4. Ta ló sọ fún yín pé ọdún 4 yẹn gan máa tù yín lára, ẹ̀yin ọmọ Yorùbá? Ẹni tó ṣe ìjọba ọdún 8 ní Lagos State tí ò tu Èkó lára ló máa wá ṣe ìjọba Nàìjíríà tó máa wá tu Yorùbá lára. Wọ́n nítorí ìgbádùn ọdún 4 o, ká gbé ìgbádùn tí ò lópin, ká gbé lẹ̀. Ìgbádùn ọdún 4 ìyẹn mìíràn pé tọmọ Yorùbá kan bá di president Nàìjíríà, ẹ̀wọ̀n àwọn kan gbàgbọ́ pé àmọ́ ṣe béèrè àánú ṣúgà ni, àbí bẹ́ẹ̀ kọ́? Tó bá wá kúrò bẹ́ẹ̀ kọ́, àwa tó wọnú ìyà lọ sí eléyìí tó jẹ́ pé tá a bá gbọ́ òmìnira wa lénìí, ikú ni máa ń gbaṣọ lọ́rùn ewúrẹ́ ni. Ó dìgbà táyé bá pín.
Èwo ló tẹ́ wa lọ́rùn jù? Èwo la fẹ́? Ṣé bí Yorùbá yóò ṣe dúró lójú kan bomi adágún rèé tí Yorùbá ò ní ríra wọn, tí wọ́n sọ ayé wa di kòròfo mọ́ wa lọ́wọ́, tó jẹ́ pé nínú hílàhílo la ti ń jẹ, tó jẹ́ pé nínú hílàhílo la ti ń mu, tí wọn ò jẹ́ kí ìran Yorùbá ó gbérí mọ́? Ǹjẹ́ Yorùbá ní ọjọ́ ọ̀la tó wuyì, tó lógo, tó ṣe é fi yangàn nínú Nàìjíríà bí?
Mo fagilé látòní lọ, mo fagilé. Mo fagilé lórúkọ Jésù, mo fagilé. Àkọsílẹ̀ gbèsè nípa mi, mo fagilé. Ìṣẹ̀dá mi kò sí rú mọ́, mo fagilé.
Àwọn kan bẹ lóde àgbà lọ́wọ́ mẹ́rin mi. Àìmọye tálíkà náà ń rẹ́jẹ náà fi ń sanra. Bàbá yàn wá jẹ tán, wọ́n tún sọ wípé àpọ̀jù. Àkúkú fẹ́ bínú, àìní ò máa jẹ́ ká lè pín. Ibi owó ẹ̀fùfù lẹ̀lẹ̀ ló ń darí ìfẹ́ rẹ̀. Àrà tó wù máa là ló ń fáwọ́ dá kọ́lọ́run sọ wá. A ò lè jẹun tí a fẹ́ mọ́, ohun tí a ní là dẹ̀ ń jẹ. A ò lè wọṣọ tí a fẹ́, aṣọ pọ̀lọ́jà kò sówó. Ojú ayé wa bàbá kò yí gbà ìpadà. Nàìjíríà yìí máa rọwọ́ rẹ̀ wá nǹkan ṣe sí. Ìṣẹ̀dá wa kò sí rú mọ́. Kò sí rú mọ́.
Mo fagilé látòní lọ, mo fagilé. Mo fagilé lórúkọ Jésù, mo fagilé. Àkọsílẹ̀ gbèsè nípa mi, mo fagilé. Ìṣẹ̀dá mi kò sí rú mọ́, mo fagilé.
Ìṣẹ̀dá wa kò sí rú mọ́, àfagilé o.
Tó bá jẹ́ pé lóòótọ́ ni ìṣẹ̀dá wa ò sí rúmọ̀, ẹja dìde. Ọmọ Adéyẹmọ ò gbẹ́dọ̀ jìyà jẹ́nu, Ìgbòho ò gbẹ́dọ̀ jìyà jẹ́nu. Ọ̀nà tí Ìgbòho ò fi ní jìyà jẹ́nu rè ká dìde. Let us attack our attackers. Àwọn tó ń pọ́n wa lójú, ẹ ṣe ìyá mi, ìyá mi, àwọn ọba gold digger, àwọn ọba oil block tó fi Yorùbá ń powó, tó fi Yorùbá ń dìde, wọ́n fi Yorùbá ń fẹlá. Yorùbá dẹ̀ ń jìyà, ilẹ̀ Yorùbá dẹ̀ ń kígbe ìnira. Kò kàn wọ́n, kò kàn wọ́n. Ẹni tó kàn tó dìde, tó láàánú mẹ̀kúnnù, àwọn Ọọ̀ni of Ifẹ̀, àwọn Aláàfin Ọ̀yọ́ àti àwọn olóṣèlú wa Bọ́lá Ahmed Tinubu, sorry, àwọn ọ̀jẹ̀lú wa Bọ́lá Ahmed Tinubu, Bísí Àkàndé, Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà, Ìbíkúnlé Amósù àti Gbẹ́ngà Daniel, tó fi lọ sọ́dọ̀ orí Ládọjà pẹ̀lú Káyọ̀dé Fáyẹmí àti Fáyọ̀ṣe pẹ̀lú Oyètọ́lá àti Dípọ̀ Bíọ́dún àti Akérèdọ́lù náà pọ̀ orí ọpọwọ́pọ̀ pé ẹ mú ọmọ Adéyẹmọ. Allahu Akbar. Wọ́n ti gbàgbé Ọlọ́run, wọ́n gbàgbé ìṣẹ̀dá àwọn tálákà tí wọ́n ń fìyà jẹ. Wọ́n rò pé wọ́n lè ṣe gbogbo tí wọ́n ṣe ní àṣegbé. Ẹ̀san rẹ̀ yóò ké lórí àwọn ọmọ yín, yóò ké lórí aya yín, yóò ké lórí ẹ̀yin náà. Títí Ákánì bá lè ké lórí ọmọ, lórí aya, lórí ohun gbogbo tó ní àti lórí ohun fara rẹ̀, ẹ̀san tẹ́ ẹ̀ ń ṣe fún Yorùbá yìí á ké lórí yín. Ẹ̀yin tẹ́ ẹ sọ wípé òmìnira ò tọ́ sí ìran Yorùbá, ẹ̀san ẹ̀ máa ké. Ẹ̀yin tẹ́ ní kí Yorùbá ṣáà máa forí tì í, ká máa dú wa bí ẹni dú ẹran, ẹ máa forí tì í. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín ló sọ pé irọ́ làwọn ènìyàn pa, Fúlàní wo ló ń pa wọ́n? Ń tẹ̀yìn fún ara yín rí. Ìbínú Ọlọ́run ń bọ̀, ìdájọ́ Ọlọ́run ń bọ̀. Ẹni tá ò lè mú, Ọlọ́run là ń bẹ̀ lọ́wọ́ ẹ̀ tì ẹ jẹ́ pàṣàpàṣà nínú ìyà. Ẹ máa ṣàṣìwà o, ṣẹgbọ́n mi, ẹ mọ́, mi ò fẹ́ kẹ́ ẹ dáwọ́ dúró, mi ò fẹ́ Kẹ́ ẹ dáwọ́ dúró, ṣùgbọ́n ẹ bọ́ lọ́rùn níwájú. Bó jẹ́ 20 ọdún ní ajá ti ń sá eré, bó jẹ́ 20 ọdún ní ẹṣin ti ń sá eré, bó jẹ́ 20 ọdún ní kìnìún ti ń sá eré, iwájú iwájú náà mọ̀ bá kùkù tí iwájú iwájú lẹ́ẹ̀ bọ́ Ọlọ́run Yorùbá. Yorùbá eléyìí á lọ, ọmọ Adéyẹmọ á jáde. Ọlọ́run yóò fọ̀rọ̀ Adéyẹmọ, yóò fi dójú ti ẹ̀yin ọ̀tá. Ẹ wàá mọ̀ pé àgbò tó fẹ̀yìn rìn, agbára ló lọ mú wá.
Ìṣẹ̀dá wa kò sí rúmọ́ o, àfagilé o.
Gbogbo ẹ̀yin ọ̀dọ́ ilẹ̀ Yorùbá, tá a bá sọ̀rọ̀ nípa ọjọ́ ọ̀la, ẹ̀yin là ń bá wí.
Ìṣẹ̀dá wa kò jìyà mọ́ o, àfagilé látòrí.
Àwa lè ní ọmọ wa lọ́la. Bó ti wù kárí jẹ kárí mu tó lè ní, ká lówó tó lè ní, Olúwa jẹ́ kọ́lá ọmọ wa ó ju títí wa lọ ní.
Akọ̀ láti tòṣì, akọ̀ láti tọrọ jẹ lọ́jọ́ alẹ́.
Ṣùgbọ́n ọjọ́ ọ̀la òun ò wá sílẹ̀ náà. Ọjọ́ ọ̀la yẹn ti mẹ́hẹ. All the Yorùbá graduates, wọ́n ti sọ wọ́n di ọlọ́kadà. Ọ̀kadà nínà yìí, ọ̀kadà nínà yìí, èmi à ń mú ọ̀kadà títí títí ó ti gbégbó lé lọ́wọ́. Àwọn ọmọbìnrin wa ti di olóṣó. Ìtìjú ò sí nílẹ̀ Yorùbá mọ́. Ló wá máa gbọ́, "Use what you have to collect what you do not have." Ẹ rí i pé wàhálà ti dé. Òyìnbó àwọn olóṣó nìyẹn. Wọ́n pọ̀ dáadáa lẹ́kìtì wa ń bíbáyìí, wọ́n pọ̀ lọ́ṣun, wọ́n pọ̀ lákùrẹ́, wọ́n pọ̀ lóńdó, wọ́n pọ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá. Àwọn ọmọ ológo tó yẹ kó tú ọjọ́ ọ̀la Yorùbá ṣe, ọjọ́ ọ̀la wa ti mẹ́hẹ̀ o. Bọ́dà mi tó sọ wípé àlọ́jọ́ òní dípò ká tó máa sọ̀rọ̀ ọjọ́ ọ̀la, wọ́n á parọ́ o, wọ́n á parọ́. Abẹ́tà ká dìde, ká padà lẹ́yìn wọn. They did not have anything to offer us. Wọ́n á ní kankan láti ṣe wá lóore, oore kan ò sí lọ́wọ́ wọn fún ìran Yorùbá jù ká padà lẹ́yìn wọn, ká padà lẹ́yìn wọn. Kémi àtẹ̀yìn máa roko ti Yorùbá nation, ká máa roko ti Yorùbá nation. Lẹ́kìtì tó bá ń pariwo 2022, ká ní kò kàn yín. Ẹ̀yin Èkìtì kété, àánú ṣe mí, mo sọ́ọ̀rì púpọ̀ ó ṣe. Àánú ṣe mí, mo sọ́ọ̀rì púpọ̀ ó ṣe fọmọ aláìgbà o tó yá dìgbò lugi. Mo lọ sí Kwara State, àánú Èkìtì tún ṣe mí. Èkìtì wá dàbí ilẹ̀ aṣálẹ̀. Upon all the professor we have, upon all the doctor, engineer, the chartered accountant, wọ́n dẹ̀ ń gbọ́ ayé Èkìtì mọ́lẹ̀. Báyọ̀ Níyì Adébáyọ̀, ìṣirò allocation, Ayọ̀ Fáyọ̀ṣe, Ṣẹ́gun Òní, àti Tatúni Fáyẹmí, àwọn mẹ́rin yẹn wọ́n dẹ̀ pọ̀ ògo since 222 years ago. Wọ́n dẹ̀ ń pọ̀ ògo Èkìtì mọ́lẹ̀. Ẹ sì tún gbà tẹ̀lé wọn lẹ́yìn. Ẹ̀yin professor, ẹ̀yin professor, wọ́n ní, "Professor, how are you?" Mo ní, "Fine, thank you." Professor lórí ìwé tí ò lè perform, shame on you. Professor tí state yìí di aṣálẹ̀, shame on you. Professor tí ò gbọ́n, professor dadakwada manamu, shame on you. Every year we produce graduate, nothing to show for it, shame on you. Àwọn tó ń bà wá láyé jẹ́, ẹ̀yin lẹ́ ń bá wọn àárẹ̀ ìjẹ́. Tó bá ti wá fún yín ní ṣẹ̀bẹ́yìn lẹ́ ń bá wọn yíbò, ṣẹ̀bẹ́yìn professor yìí ni lẹ́ ń bá wọn yíbò. Ọ̀nà tẹ́ ẹ ti gbà wúlò fún àwọn ọ̀jẹ̀lú nìyẹn. Yóò bá tẹ̀ sọ wípé ẹni tó gbé po lájà yìí ṣọlẹ̀, ó ní ẹni tó gbà kalẹ̀ ni. Ẹ̀yin lẹ́ ń bá wọn yí fígọ̀ lóru. Àmì ìrírí ẹ̀rí.
Lórí election kan, figure bíi mẹ́ta ló máa wọlé at a time. Ṣèbẹ́yìn professor yìí náà ni, ẹ̀yin professor oníjẹkújẹ akótilétà àrùn gún ọmọ ẹ̀ náà ni. Ẹ dorí ohun gbogbo kodò ní ilẹ̀ Yorùbá. Professor tí ń dọ̀bálẹ̀ fún Fúlàní, bẹ́ẹ̀ ni professor tí ń dọ̀bálẹ̀ fún Fúlàní tí kò kàwé. Àwa rè yẹ ibi wọn bá Yorùbá dé nìyẹn, ibi wọn bá Yorùbá dé nìyẹn, táyé Yorùbá tó pinyìnkì, tó ń rùn, tí wọ́n dẹ̀ mọ̀, wọ́n mọ̀, wọ́n they know the right thing, wọ́n mọ̀ ohun tó tọ́, ṣùgbọ́n nítorí pé wọ́n ti jẹ dòdò, wọ́n ti jẹ ìjẹkújẹ, wọ́n ti sọmọlúàbí, wọ́n di yẹpẹrẹ, wọn ò lè sòdodo ọ̀rọ̀ mọ́. Bàbá Afẹ́, Bàbá Afẹ́, Bàbá Afẹ́ Babalọ́lá, ẹ̀ ń wòran o, kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Bàbá, ẹ sọ̀rọ̀ o, ẹ sọ̀rọ̀ o, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ nígbà tẹ́ ìwà láyé yìí, kò yẹ kí Yorùbá máa pe yìnkì lójú ayé yín, kẹ́ dá kẹ́kẹ́ máa wòran. Bàbá Afẹ́, tí ò bá jẹ́ ẹ̀yin sà tọ́lọ́run tún lò díẹ̀ lẹ́kìtì, bó lẹ́kìtì bá ṣe rí, ẹ̀mẹ́yẹ àwọn tẹ̀ ń sanwó fún ní abuad, ẹ tètè bá wọn sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ sà, ẹ sọ̀rọ̀. We want to hear something for you. Káwọn má bàa máa kàyín mọ́ àwọn wèrè, káwọn má máa kàyín mọ́ àwọn dìgbòlugi sà. Ẹ sọ̀rọ̀. Ní ìgbà kan máa ń sọ̀rọ̀ sà, ẹ máa ń sọ̀rọ̀. You condemn the killing sà, kò yẹ ká ẹ dákẹ́ sà. Ó tó àkókò táwọn kan bá ní wọn ṣe mọ́ bàbá, ó tó àkókò ká ẹ sọ̀rọ̀. Ẹ̀yin náà mọ̀ pé ìran bí tẹ́ ẹ ti jáde, wọn à ń gbàgbàkúgbà lẹ́kìtì, ìran Èkìtì dẹ̀rẹ́ yìí dalẹ̀. Bàbá, ó tó àkókò ká ẹ sọ̀rọ̀ sókè. Tí èwì bá kọ̀, tí èwì ò bá fọhùn, tí ifá èwì ò bá fọ́re fún ìran Yorùbá, bàbá, ẹ jẹ́ kí ifá tí yóò fọ́re. Wọlé Ọlánìpẹ̀kun arípò ti bá APC lọ. Fẹ́mi Fálànà nẹ̀wọ́n Nàìjíríà làwọn bá lọ. Àwọn ò gbàgbọ́ nínú kí Yorùbá ó lálàáfíà, kí Yorùbá ó lómìnira. Wọ́n gbàgbọ́ nínú kí ìtura kó sọ̀kalẹ̀ sínú ìran Yorùbá. Ṣe mọ̀ pé ẹjọ́ làwọn ń tà? Wọ́n dẹ̀ bá yín lẹ́nu iṣẹ́ ni bàbá ẹ̀ sọ̀rọ̀. Orí ń ta ọmọ Yorùbá, ara dẹ̀ ń ni wá. Ẹ̀yin abiyamọ, gbogbo abiyamọ Yorùbá, wọ́n lé abiyamọ yìí gbọ́ gbé ọmọ ẹ̀ kó má ta tí gbére. Abiyamọ títí yín gbọ́ gbé ọmọ ẹ̀ kó ta tí wéré o. Ẹ wá dolúdù kalẹ̀, ẹ ṣe bíi pé ẹ ń ṣàbíyamọ. Ṣé kí n sọ wípé ẹ ti gbàgbé ìrìn àjò oṣù 9 ni tẹ́rìn lọ́jọ́ gbẹ́rù mi sọ mí lọ́nà oko? Ṣé kí n nípa ẹ ti gbàgbé ìjọ ó yí sẹ́gbẹ̀ẹ́, ìjọ ó yí sọ́tún, ìjọ tó jẹ́ pé ìkanra ló mú wá tára tí ọ̀rọ̀ ara yín gan ò yéra yín máa ti gbàgbé ni? Àwọn ọmọ náà pa lójú yín, àwọn ọmọ náà ṣe. Not all of us will have opportunity to travel out of this country. No, ẹ gbà bẹ́ẹ̀, ẹ gbà bẹ́ẹ̀. Ilé làbọ̀ ìsinmi oko. Ẹ jágba Yorùbá nation. Tẹ́ ẹ bá tẹ̀ lórí ọ̀fẹ́ àti travel out, tára bá tu àwọn tó wà nílé, ọkàn yín máa balẹ̀ níbi tẹ́ ẹ wà. Ẹ̀yin náà máa nísinmi. Tí àwọn bàbá yẹn bá fail, Kò yẹ kẹ́yìn abiyamọ náà tún fail ẹ̀yin obìnrin. Kò yẹ kẹ́yìn obìnrin kó ṣe kíni kó fail. Ẹ̀yin gẹ́gẹ́gẹ́ lọ̀rọ̀ yẹn máa ń ta lórí jù. Ẹ̀yin gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ ní ìṣòro yẹn máa ń dojú kọ jù. Mo sọ ní ìjẹrin wípé tẹ́ ẹ bá dé mọ́ṣáláṣí, ẹ̀yin lẹ́pọ̀ jù ń bẹ̀, ẹ̀yin obìnrin. Tẹ́ ẹ bá dé ṣọ́ọ̀ṣì, ẹ̀yin obìnrin lẹ́pọ̀ jù ń bẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Tẹ́ bá tún dé ilé aláwo náà, ẹ̀yin náà la máa bá a pé ìyá ẹ máa gbábọ̀ sórí ìta mẹ́ta ni o, kọ́mọ yín ó lè làlùyọ o, kí ọmọ àwọn tó fẹ́ pa ọmọ yín wọn fẹ́ pa o, kí ní kẹ́lí. Ẹ̀yin náà ni, ẹ̀yin náà ni. Àwọn tó ń fi èèyàn ṣòtútù ọ̀la, obìnrin náà wá kiri. Ẹ̀ wọ́n máa gbọ́ pé wọ́n rẹ́ ọyàn ẹ̀ méjèèjì, wọ́n fa ojú ara ẹ̀ lọ. Gbogbo ibi tó wà special special lára wọn, lára obìnrin, wọ́n á fa lọ, wọ́n fẹ́ lọ fi ṣògùn owó. Obìnrin ni ìyà yẹn ń jà jù, ẹ̀yin ló ń ta lórí jù. Èyí ṣe tẹ́ ẹ fi dákẹ́? Ẹ̀yin obìnrin, ẹ̀ ṣe tẹ́ ẹ fi dákẹ́? Gbogbo obìnrin ilẹ̀ Yorùbá, ẹ ṣe bí àwọn bàbá, àwọn ìyá wa ìgbàanì ṣe é ṣe. Táwọn bàbá wa òde òní bá kọ̀ tí wọ́n bá ṣe bí àwọn bàbá ìgbàanì ṣe é ṣe, ẹ̀yin náà ṣe bí àwọn ìyá wa ìgbàanì ṣe é ṣe. Tẹ́ bá jẹ́ pé lóòótọ́ àbíyamọ gidi ní, torí Yorùbá ò lọ́jọ́ ọ̀la mọ́. Ẹ wọ àwọn ọmọ yín tẹ́ tó jẹ́ wípé ẹran tí kò mú tọ̀tún tó bọ́ sí tòsì lọ léèwé, àwọn ló ń gọ̀ ọ̀kadà kiri yìí. Ẹ jẹ́ abira wa léèrè, èló lówó ọ̀kadà tá máa pa ní èdè? Káwá sọ pé èló náà máa pa lóṣù. Olọ́mọlé á jẹun, ọmọ á jẹun, abẹ́rẹ́ ọmọ lọ léèwé, mélòó ló máa kù sí lọ́wọ́ tẹ́yìn náà máa fi lójú láyè jẹ oúnjẹ ọmọ? Torí tí ara ò bá tú ọmọ, kò lè ẹ́ bá rántí òbí o. Àjẹ́ wípé olùtọ̀ wá lé ayé asán, torí pé làálàá kókó jàǹjàǹ tẹ́ ẹ ṣe tẹ́ ẹ fi ń tọ́ ọmọ, nígbà tó bá jẹ́ tó àkókò láti pé kólú ẹ̀ jókòó kó fẹ́ yìí tì kọ́ ọmọ máa dájọ́ fún lọ́wọ́, ìgbà yẹn ló jèrè iṣẹ́ o. Bó o kọ́lé, ìyẹn kọ́ ni èèyàn jèrè iṣẹ́. Bó o ra mọ́tò tó ń gun mọ́tò lọ tó ń ṣe yìn ọlọ́yẹ, ìyẹn kọ́ ni wípé ènìyàn jèrè iṣẹ́. Ṣe rí nígbà tẹ́ bá jókòó, tọmọ wa ń dájọ́ fún yín lọ́tún, tó ń dájọ́ fún yín lósì, tó ń dájọ́ fún yín lọ́wọ́, daddy, daddy ò jẹ́ bẹ́ẹ̀, daddy ẹgbà kẹfẹ́ lè ra nǹkan, mummy ẹgbà, ókè mo fẹ́ máa fún yín ní salary, ẹ ṣiṣẹ́ ṣàbọ̀. Gbà yẹn lẹ máa rí pé tó bá máa tó bí ọdún kan, ẹ̀yin tẹ́ bá lọ wo dígí, ìgbà yẹn lẹ máa mọ̀ pé ẹ̀yin ah, àṣé mo fine báyìí. Ẹwà yẹn wá jí pépé, torí nígbà yẹn lẹ ṣe gbogbo iṣẹ́ tẹ́ ẹ ṣe lẹ́sẹ̀ ń jèrè ẹ̀. Èrè ń làwọn ará bíbá yóò fẹ́ kẹ́ jẹ yìí o. Àwọn ọmọ tó yẹ kó wá fún yín lèrè kẹjẹ, wọ́n ti sọ wọ́n di poster lẹ gun poster o, kó máa lẹ poster káàkiri. Àwọn náà sọ di jàǹdùkú wọn yìí o. Ẹ̀ẹ́dẹ̀ sọ̀rọ̀, ẹ̀yin ìyá yẹn ti ń sùn pọ̀. Gbàkan mo sọ pé mo ní ẹ pé àdàbí lé wọn lórí. Àwọn tó ń ba ayé yín jẹ́, ọkùnrin ni wọ́n. Ọba ìlú, kò sóbìnrin nínú ọba ìlú. Àwọn Afẹ́nifẹ́re, bóyá làróbìnrin méjì nínú wọn. All the governor in Yorùbá land, kò sóbìnrin nínú wọn. Senator tá a ní, bóyá lóbìnrin méjì nílẹ̀ Yorùbá. Àwọn méjèèjì wọ́n dẹ̀ lè mú gbóyó, wọ́n lè mú gbòtọ̀ lálẹ́. So kò jẹ́ kán láàánú ọmọbìnrin mọ́. Àwọn rep, obìnrin mélòó ló wà ń bẹ̀? Ọkùnrin ti dominate everything. Wọ́n wá ń rú ọjọ́ ọ̀la yín nígbà tẹ́nìyàn bá rú omi ẹ̀dẹ̀dákẹ́dẹ̀ wò wọ́n. Ṣé ó yẹ kí àwọn bàbá yẹn fail wa, kẹ́yìn náà tún fail wa, kẹ́ já wa kulẹ̀? Torí gbogbo wa láti rí náà pé Yorùbá ò ní ọjọ́ ọ̀la tó wo ni, Yorùbá ò ní ọjọ́ ọ̀la tó ní ògo, bẹ́ẹ̀ ni Yorùbá ò ní ọjọ́ ọ̀la tó ṣe é fẹ́ gbẹ́kẹ̀lé. Níbo là ń lọ tá ò rí mọ́tò? Ẹ dìde o.
Mo ní orí mi kò sí mọ́ ò, mo fagilé pátápátá. Ìṣẹ̀dá mi Bàbá tó bí mi tó lóun yóò pa náírà yọ̀ mí kó tó sẹ́. Ó ń sara ni kò sẹ́ni tí ń paná oòrùn. Ìgbà tó bá sẹ́, mo mọ̀ pé wọ́n bínú para wọn.
Alágbára nílé bàbá tó bí mi.
Nílé bàbá tó bí mi.
Olóhùn yóò pa náírà yọ̀ mí kó tó ṣẹ.
Ó sàwọn
Ó sára mi kò sẹ́ni tí ń paná.
Ó lálàá ni o.
Ìgbà tó bá ṣẹ, mo mọ̀ pé wọ́n bínú para wọn.
Òmìrán kan bẹ́ ilé fádà mi o. Ó gbóná, ó jẹjẹrẹ, mo mà ó dá mi mọ̀. Bẹ́ẹ̀ni, ó ti pẹ́ tó ti ń bá mi pò tó ń borí. Ṣùgbọ́n lọ́dún yìí mo ti lè yẹ apá rẹ̀ o. Ó wá fẹ́ wá fọwọ́ gbogbo mi kó má yọ. Eré ló ṣe. Ó ń sara ni kò sẹ́ni tí fọwọ́ bò kó. Ìgbà tó bá yọ, mo mọ̀ pé wọ́n á bínú sára wọn léṣe.
Alágbára nílé bàbá
Ojúbọ̀rọ̀ ò ṣe é gbọmọ lọ́wọ́ èkùrọ́, gbogbo Yorùbá.
tó bí mi. Olóhùn yóò pa náírà yọ̀ mí kó tó ṣẹ.
Èmi ò fẹ́ ká máa túṣu désàlẹ̀ kòkò lórí ọ̀rọ̀ ìmúlò àti kókó òmìnira ilẹ̀ Yorùbá ni àwọn èrè tó wà nídìí ẹ̀, kó má dàbí pé a tún tú àṣírí ara wa sọ́wọ́ àwọn ọ̀tá, pé n tí àwọn ọ̀tá ò mọ̀ nípa wa, àwa fúnra wa la tún tú síta. Ṣùgbọ́n nǹkan tí mo kàn fẹ́ sọ fún wa náà ni wípé ayọ̀ tó pọ̀ ó ń bẹ nínú Yorùbá Nation. Ìdùnnú tí kò lóòkà ó ń bẹ nínú Yorùbá Nation. Àwọn onígbàgbọ́, Bíbélì sọ kankan ní ìyè àìnípẹ̀kun nínú Yorùbá, ayọ̀ àìnípẹ̀kun ó ń bẹ nínú Yorùbá Nation. Ìmúgbòòrò ó ń bẹ nínú Yorùbá Nation. Ìsọdí ńlá nínú ìfọ̀kànbalẹ̀ ní ìrọ̀rùn nínú Yorùbá Nation ló wà. Ó pọ̀ bẹ́ẹ̀ láfi ní pé dandandan a gbọ́dọ̀ gba Yorùbá Nation, dandandan ẹja gba òmìnira tíá. We are not under anybody anymore. Ẹ jẹ́ n sọ kankan fún yín lénìí. Tá a bá fẹ́ tó ní tí òfin, kò sí tó jẹ́ Nàìjíríà lọ́wọ́ tá a wà yìí. Tá a bá fẹ́ tó ní tí a jọ fọwọ́sowọ́pọ̀ sí, there is nothing like a Nigeria again. Nigeria ti end ní 2014 and there is no agreement that we sign. Tí ènìyàn kan bá dìde pé ó fẹ́ lọ sign agreement behalf of Yorùbá, á lọ, kò ní padà wálé, because we are not part of Nigeria anymore. A fẹ́ máa jírí ìyà. Ẹgbọ́n èyí, gbogbo ọmọ Yorùbá, Ọlọ́run dá wa ní ìdá ajíṣe rere, ajífọlárira, ajífọláyan, ajífọláfẹ́. Ọlọ́run dá wa bẹ́ẹ̀. Nàìjíríà ní àríremọ́ṣe ṣe rí i pé ó yàtọ̀ síra wọn. Àríremọ́ṣe, ajífọláwẹ̀, ajífọláwẹ̀ àtàríremọ́ṣe tó ń bára wọn ṣe papọ̀, ṣe rí i pé ìmọ̀ wọn ò lè jọra wọn. Tí àríremọ́ṣe àti ajíṣerere bá jọ ń bára rìn, mo ní wọn lè jọ ṣe àṣeyọrí because they don't have the same vision. Ó dìgbà tí ajíṣerere bá yọra rẹ̀ kúrò nínú àríremọ́ṣe kó tó lè rí ògo rẹ̀ lò. Tí Yorùbá ò bá kúrò nínú Nàìjíríà, ayé asán la wá. Tí Yorùbá bá kọ̀, tó bá ní one nation náà ṣì ní, a jẹ́ pé arúgbó oyin. Tí Yorùbá bá ti ń sọ wípé kò sí tí ó yà wọ́n pẹ̀lú Nàìjíríà, a jẹ́ wípé ọjọ́ ọ̀la wa, àwa fúnra wa la ṣí kànga tá a kó sínú kànga. Ló bá tán, ló bá tán. N táwọn olóṣèlú yẹn dẹ̀ ń fẹ́ náà nìyẹn. Danfodio mission làwọn Fúlàní ń continue. Awólọ́wọ̀ vision, àwọn Ayọ̀ Adébánjọ ti pàtì, wọ́n ti parẹ́. They now introduce their own restructuring. Nígbà tán mọ̀ wípé there is nothing you can restructure in Nigeria anymore, ó ti kú.
Òkú tó ti kú ni, òkú tó ti pín yẹ̀kẹ̀. Ọmọ Yorùbá, ẹja wake up. Welcome, ìyá mi Yèyé Fúnkẹ́ Ìyálájé. Ó tẹ ọmọ yín látàná ni o. Wọ́n fẹ́ rán mi níṣẹ́, ṣùgbọ́n Ọlọ́run mi kọ́. Òtítọ́ lèmi ọ̀ sọ. Táyé bá ń jáyé, téèyàn bá ń jẹ́ èèyàn. Bíbélì wípé olódodo a máa ń láyà bí kìnìún. Tó bá ti jẹ́ pé lórí òdodo, lórí òmìnira Yorùbá yìí ni, ẹ gbà, ẹ gbà. So ẹ̀yin obìnrin tẹ́ pẹ́ra yín lábíyamọ, tẹ́ ló ń jíjú ẹlẹ́yà, tẹ́ ń kọ́ pósí orí ìranù ẹ́, ó tó àkókò kẹ́ wake up. Tẹ́ bá ti ń bọ̀, wọ́n wá fún yín ní sachet spaghetti, ṣé màkàrónì lẹ́ ń pè é. Ayé yín ti rún. Ẹ mọ̀ pọ́jọ́ ọ̀la yín lẹ́ ń jẹ́lẹ̀. Tó bá yá, ẹ máa fi irun funfun máa fi dé àkàrà lẹ́bàá títì. Nígbà tí Tinubu ti fa ayé yín, tó ti fi rí ayé gbé fún ọmọ rẹ̀, ó já wọ́n gba ayé yín lọ́wọ́ yín, wọ́n gba ayé àwọn ọmọ yín lọ́wọ́ yín, wọ́n wá sọ yín sí kòròfo. Tó bá dọjọ́ alẹ́, ìwà máa dé àkàrà lẹ́bàá títì. Shame on you. Ó tó àkókò, gbogbo ọmọ Yorùbá, ó tó àkókò. Ojúbọ̀rọ̀ ṣe gbọmọ lọ́wọ́ ẹ̀kúrọ́ náà. Èyí àti ṣe táwa ń ṣe bí àrèdè, èyí àti ṣe tí Yorùbá ń ṣe bí olúndùn. Tẹ́ bá dé agboolé agboolé, tẹ́ bá máa kì wọ́n, wọ́n á ní ọmọ akin. Tẹ́ bá dé agboolé ìtọ̀, wọ́n máa kì wọ́n, wọ́n á ní ọmọ akin, ọmọ akin, ọmọ akin, ọmọ akin. Èyí ṣe tó ọmọ akin fi ń ṣojo. Shame on you. Tí Lámídì Adéyẹmí Aláàfin Ọ̀yọ́ àtẹjọ 40 40 80 84 tó ṣe control life yín, shame on you. Adéyẹmí Aláàfin Ọ̀yọ́ tó rí ọpọlọ ẹ ti dorí kodò, tó ti rìn dì, ó lé tí tọpọlọ ẹ ṣàpù sí ni kó máa kóbìnrin jọ, kó máa fẹ́ ọmọ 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 ẹ̀ kẹrin. Ṣé mo darí kànlẹ́ ló fi ṣe àbí sàgbàdéwé? Ó máa kú ńjọ́ kan, ó máa kú, ó máa dẹni àná níjọ́ kan, ó máa ṣe ẹlẹ́yà níjọ́ kan. Ọ̀jájá, ẹni bá mojú Ọ̀jájá, ẹ sọ fún un, ẹ sọ fún un. Ọlọ́run mọ̀ fẹ́ràn ọmọbìnrin, ọmọkùnrin yẹn o. Ọlọ́run fẹ́ràn Ọ̀jájá, ṣùgbọ́n kò fẹ́ràn ara ẹ̀. Ìrántí mo rí nípa ẹ̀, I don't want to know him. Àwọn kan ti kọ́ra àwọn ẹjọ́ kan gbà kan, wọ́n ní bàbá Èkìtì, ẹ jẹ́ ká lọ sí palace Ọọ̀ni of Ifẹ̀. Mo ní mi ò níbẹ̀ lọ. A lè gba Yorùbá nation wa tán o, ká gba orílẹ̀-èdè wa tán, yes. Ṣùgbọ́n lọ́wọ́ tá a wà yìí, tí ò bá fọwọ́sowọ́pọ̀, kò ní rí. Kí ló dé? Kí ló dé? Ẹ̀yin lẹ máa lọ sílé Tinubu, lọ máa compose orin ẹ̀, lọ máa jíjú ẹlẹ́yà ìyàwó ọ̀yàwó ẹ̀. Ọtí ò tó nǹkan á fẹ̀ sínú ilé. Àwọn ọmọ ẹ̀ ń bẹ ní London, ń bẹ l'Amẹ́ríkà, wọ́n ń jayé foreign. Ẹ̀yin dẹ̀ ń ba ayé ọmọ yín jẹ́. Ẹ̀ lọ ń dá ògo ọmọ yín jọ fún wọn. Wọ́n wá gbà àǹkárá 1,500 lé yín lọ́wọ́. Ẹ rò pé ẹ ti ṣe rere. Ẹ̀yin táyé yín ti kù dànù, ẹ̀yin táyé yín ti tán tẹ́ ẹ mọ̀. Wọ́n wá sọ̀rọ̀ àwọn di àkókò gàgàrà. Wọn ò fẹ́ kọ́ ọmọ títí yín ó kọ. Bóyá lẹ mọ̀ pé ọmọ ìbá fi first class jáde ní yunifásitì, wọ́n employ èèyàn on merit again nílẹ̀ Yorùbá. Mi ìdí asáré, mi ìdẹ̀dẹ̀ ilẹ̀ Ìbò rí, ṣùgbọ́n nílẹ̀ Yorùbá tí mo bá yìí, wọ́n employ èèyàn pé result ọmọ yẹn wà okay, it's excellent. Wọ́n employ èèyàn mọ́ o by merit. You rub my back, I rub your back ní o. Tí senator bá ti lé èèyàn, wọ́n máa wá go ọ̀ya, go and drop this letter. So kọ́ ọmọ yín kàwé, kẹ́ ó kó jáde pẹ̀lú first class. Òfo, òfo.
Ṣẹgbọ́n mi, òfo. Kókó excellent kanlẹ̀, kí WAEC result ẹ̀ kó máa ṣe mẹ̀mẹ̀mẹ̀mẹ̀mẹ̀, kó tún dé yunifásitì gan, first class upper, àbí bẹ́ẹ̀ lè ṣe ń pè ìṣó, kò lọ anywhere. Báwọn ṣe wọ́n ti gbọ́n ẹ̀rí ni. Ọlọ́run ló lagi mọ́ Olúfáláyé lẹ́yìn. Ọlọ́run ló lagi mọ́. Ọlọ́run á ṣe máa lagi mọ́. Ọlọ́run á ṣe ìdájọ́ gbígbóná fáwọn tó kù náà. Nígbà tó rí pé òun ti ń dàgbà, mi ò fi kó ọmọ yọ o, ṣùgbọ́n ẹni bá dúró gẹ́gẹ́ bí ọ̀tá Yorùbá, ó máa fojú ọwọ́ ara ẹ̀ rí òkú ọmọ ẹ̀. Ẹni tó bá dé gẹ́gẹ́ bí òkú, tó bá dúró gẹ́gẹ́ bí òkú sí ààyè Yorùbá, tó ní Yorùbá nation ò ní bọ́ sí, pé Yorùbá nation ò ní wọnú ògo lọ, ó máa fọwọ́ ara ẹ̀ máa sì kú ọmọ ẹ̀ ni. Ó ti rí pé ó ti ń dàgbà. Bàbá ti rí pé òun ń dàgbà. Mò ń bọ̀, mo fẹ́ ṣe drama fún yín ni o. Olúfáláyè rèé, ọmọ ẹ̀ rèé. Nígbà tó ti rí pé òun ń dàgbà, ó ti tètè introduce ọmọ ẹ̀ sínú politics. So nígbà tí ọmọ ẹ̀ wọlé tán, wọ́n fọmọ jẹ commissioner, òun withdraw pé òun ò play politics mọ́. Màámi, talẹ̀ yìí fẹ́ bóòlù ẹ̀yin fẹ́ lé fẹ́ lórí ọ̀fẹ́. So ẹ̀yin náà fẹ́ inú ẹ̀yin rèé nínú inú òṣì lẹ́wà. Ẹ̀yin wá rí pé tí ń dàgbà tán, ẹ tún introduce ọmọ yín sínú òṣì. Ọbásanjọ́ rí pé òun ti ń lọ, ó gbé Ìyábọ̀ wọlé. Ọmọ ẹ̀ ọkùnrin kan ti tún kàmpé kiri báyìí fún Ọ̀ṣínbàjò. Wọ́n yí sákú agbára yẹ, wọ́n yí sákú owó yẹ láàrin wa náà ni láàrin wọn, ṣùgbọ́n wọ́n ti ń yí sákú ìṣẹ́ yẹ láàrin wa. Ẹ̀yin lẹ́ máa lọ sọ́dọ̀ wọn, lọ bá wa kàmpé, lẹ́ máa compose orin, lẹ́ máa jíjó dèdè rìn, jíjó ẹlẹ́yà tí ọmọ yín ò dẹ̀ ní rí ohun rere ṣe, torí pé wọ́n ti mọ̀ ọ́. Tó bá ti ń lọ, tó bá ti rí pé òun ò ní capacity àti máa jáde àti máa ṣe méjì òru mọ́, àwọn introduce ọmọ ẹ̀kan wọlé. Níbi tó bá dé, ọmọ ẹ̀ á máa ṣe kíni, á máa continue lọ post. Wọ́n á máa fọwọ́ bàbá ẹ̀, wọ́n á máa fi wọ́ ọwọ́ táná fẹ́ fi wọ ẹ̀yìn o. Ká tètè já ògo wa gbà lọ́wọ́ wọn. Ẹ lọ wádìí dáadáa bó ṣe ń ṣẹlẹ̀ nìyẹn. Àìmọye àwọn olóṣèlú bẹ́ẹ̀, tó bá ti rí pé wọ́n lọ, wọ́n gbọ́mọ wọlé. So tí Yorùbá ò bá dá dúró àti rógolo, gbogbo wa ọmọ alágbára a kàn mọ́ sí ẹrú Fúlàní lọ ni, a ó mọ̀ sí ẹrú Fúlàní lọ ni. Ṣùgbọ́n tá a bá ti kọ̀ wípé wọ́n á fẹ́ rí ògo lò, kémi àtẹ̀yí ká dìde, ká yarí mọ́ wọn lọ́wọ́, kán kó pósà síta, kẹ́ni kó lọ kó fọ́mọ ẹ̀, kó lọ kó fún ìyàwó ẹ̀, kán wá balẹ̀. Bọ́dà mi, èyí tẹ́lẹ̀ ní 4 years ago, kí lẹ fi ṣe? Kí lẹ mú bọ̀ síbẹ̀ bọ̀? Pósítà náà tún kó lé yín lọ́wọ́ yìí. Ẹ rí i pé lójoojúmọ́ ayé yín ń rùn. Ohun tí wọ́n pè ní ìtẹ̀síwájú ò ṣẹlẹ̀ nínú ayé yín. 2021 tá a lò kọjá, kí lẹ lè rí tọ́ka sí pé nǹkan báyìí ni mo gbé ṣe? Ká má wàá sọ nínú oṣù tá a ṣe wọ̀, nínú ọdún tá a ṣe wọ̀. Wọ́n ti lu ayé yín mọ́gba. Wọ́n ti lu ayé yín mọ́gbà. Wọ́n ti sọ yín sí kólóbó. Ó tó àkókò kí Yorùbá ó dìde, ká gbára wa torí ọjọ́ ọ̀la wa. Àwọn kan wà, ọjọ́ ọ̀la wa náà fi ń ṣe kí ni? Àwọn wo ló máa tẹ̀lé yín? Àǹtí wa Kẹ́hìndé Adéníkẹta lẹ̀ ń bá wí. Sísá Kẹ́hìndé Adéníkẹ́, tẹ̀ ń sọ kò tí ì yé mi. Ẹ bá mi kọ́ dáadáa ní Yorùbá tí máa lè rí kà dáadáa. Ó tí mò ń sọ ni pé ó tó àkókò fún wa láti lọ. Àkókò yóò gbọdọ̀ fọ Yorùbá rú. Ẹ jẹ́ kí gbogbo wa ní lọ́kàn pé gbogbo ọmọ Yorùbá ò lè tẹ̀lé wa. Gbogbo ọmọ Yorùbá kọ́, ṣùgbọ́n àwọn tó ń tẹ̀lé wa, ẹ já dúró dán dédé.
Ókè, káwa náà dìde, ẹ máa wá ti dìde. Ẹ̀yin ní kẹ́ ẹ wúlò fún ọmọ Yorùbá níbi tẹ́ ẹ wà, ká lè rí nǹkan rere sọ nípa titi yín pé nígbà yẹn lọ́hùn, nígbà tójú ń pọ́n ìṣin Yorùbá, ẹ jẹ́ kan nínú àwọn tó jẹ́ kó là. Ẹ ṣé, God bless you. Ṣé gbọ́ mi? Ó tó àkókò láti bà májẹ̀mú náà jẹ́. Mo ní mo béèrè lọ́wọ́ àwọn bàbá yẹn pé, bàbá, èyí ṣe tí Yorùbá fi bára wọn ní ipò tí a wà yìí? Àwọn bàbá yẹn náà ní ó sú àwọn pé bíi 3,000 years ní Yorùbá ti ń exist kí Nàìjíríà ò tó dé. Wọ́n dẹ̀ gba ògo Yorùbá, gbogbo ohun àmútọ̀run wá Yorùbá wọ́n gbà lọ́wọ́ wa. Àwa di ọmọ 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 àtọrọjẹ, àwa di ọmọ tí ń fi ìyá rẹ̀ rà. Ó tó àkókò láti dìde. Ṣé Yorùbá ní ọjọ́ ọ̀la tó dára ní Nàìjíríà? Ṣé Yorùbá, ṣé ẹ gbàgbọ́ pé a ní ọjọ́ ọ̀la tó dára nínú Nàìjíríà pẹ̀lú situation tá à ń bá lọ yìí? We are now in minority sí majority, born to rule, born to rule pẹ̀lú born to slave. Ṣé kò tó àkókò fún wa láti dìde, ká mọ̀ wípé nígbà yìí gangan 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 ló yẹ ká dìde, pé kọjọ́ ọ̀la wa kó lè láyùn, kó lè lóyún ni? Gbogbo abiyamọ, gbogbo abiyamọ, ó ní bí àwọn ìyá wa ṣe ń ṣe láyé ìgbàanì. Inú mímọ́ ó jó ogun lọ. Àwọn bàbá yẹn, àwọn ìyá àgbà yẹn ló sọ bẹ́ẹ̀ pé inú mímọ́ ó ṣe kí ni, ó jó ogun lọ. Mo ní kẹ́ pé àdàbí lé wọn lórí. Àdàbí kì í ṣì ní mú, kì í dẹ̀ ṣì ní jà, torí àdàbí ó jà ó jèpè lọ. Wọ́n ti pe ibi ní ire fún wa. Àwọn wọ̀nyí ti pe ìkorò ní àdùn. Wọ́n ti pe ibi ní ire, bẹ́ẹ̀ náà ni wọ́n ti pe ìkorò ní àdùn. Wọ́n ti fi òkùnkùn, wọ́n ti fi ṣe ìmọ́lẹ̀ fún wa. Ó tó àkókò fọ́mọ Yorùbá láti dìde. Ó tó àkókò fọ́mọ Yorùbá láti gbẹ̀tọ́ rẹ̀ padà. Ó tó àkókò láti dìde kákọ ìyà fún ara wa. Kíní kíní wa ni o, ó yàtọ̀ sí kíní kíní mi. Àwa la ní lórí ilẹ̀ bàbá wa náà ti ń fìyà jẹ wá, lórí ilẹ̀ bàbá wa náà ti ń pọ́n wa lójú, lórí ilẹ̀ bàbá wa náà ti sọ wá dẹrú, lórí ilẹ̀ bàbá wa náà ti ń kó wa bí ẹni kó ẹran, lórí ilẹ̀ bàbá wa láti di alárìnkiri. Àwa kan wà tá à ń ṣẹrú ńlé, àwọn kan wà tá à ń ṣẹrú nílùú òyìnbó lọ, ní ìlú tó ń ṣàn fún wàrà, tó ń ṣàn fún oyin. Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Ẹ já dìde, Ọlọ́run máa tì wá lẹ́yìn. Àbúrò ò ní ṣẹlẹ̀ sí wa. Yorùbá máa délẹ̀ ìlérí dandan. A máa rí ògo wa gbà bí ọ̀tá ti fẹ́, bí ọ̀tá bá tiẹ̀ kọ̀. Ní wíwọ̀, ní lílù, àtìmí àtẹ̀yìn, a máa wọnú ilẹ̀ ìlérí yẹn lọ. Ìlérí àti májẹ̀mú Ọlọ́run dẹ̀ máa ṣẹ mọ́ wa lára. Mo kí yín pé ẹ ṣe gan, ẹ̀kọ́ àdúró tì. Àtẹ̀yìn ìyá mi tẹ́ ń pè mí látàná, láti jẹ́ta, mi ò lè dárúkọ gbogbo yín, ṣùgbọ́n mo mọ̀ pé Ọlọ́run fẹ́ràn yín. Ìfẹ́ Ọlọ́run nínú ayé yín á máa pọ̀ sí ni o. Àjọ máa délẹ̀ ìlérí yẹn ni, àjọ máa délẹ̀ ìlérí yẹn ni ní ilẹ̀ olómìnira ti ilẹ̀ Nàìjíríà, Yorùbá. Nígbà tó Ọlọ́run bá mú wa jáde kò nínú Nàìjíríà, yóò dàbí ẹni tí ń lá àlá. Nígbà náà lẹ́nu wa yóò kún fún ọpẹ́, a ó kọrin òyìn. Bó dẹ̀ ṣe máa rí nìyẹn. Ẹja tẹra mọ́, ẹja tẹ̀síwájú, ká mọ̀ wípé ohun tó dára yìí fẹ́ kàn ṣe òun. Ènìyàn ló máa sọ wípé mo fẹ́ ṣe kíni, mo fẹ́ ṣe rere. Àtèmi àtẹ̀yin, a máa ṣe rere, a dẹ̀ máa délẹ̀ ìlérí ẹ̀ o láṣẹ Èdùmàrè. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Gbogbo ọmọ Yorùbá, ẹ fọkàn balẹ̀ o. Gbogbo ọmọ Yorùbá nílé lóko lọ́nà àjò, ẹ fọkàn balẹ̀, ẹ fọkàn balẹ̀. Ẹ má gbà wọ́n láàyè, ẹ má jẹ́ kó igi iyèméjì wọlé Kán mọ̀ kó ìbẹ̀rù wọnú ọkàn yín. Ẹ má jẹ́ kẹ́nikẹ́ni ó dẹ́rù bà yín. 366 má bẹ̀rù ló wà nínú Bíbélì. Ìyẹn ni pé má bẹ̀rù kan ó wà fún ọjọ́ kan. Ẹ má bẹ̀rù, Ọlọ́run wà nípa títí yín. Ẹni tó wà nípa títí yín ò ní fi yín lẹ̀ fún ọ̀tá mú. Òmìnira tọ́lọ́run ti ṣèlérí ẹ̀, ó máa mú iṣẹ́ ni. A máa délẹ̀ ìlérí ẹ̀ láṣẹ Èdùmàrè. A máa délẹ̀ ìlérí ẹ̀ ní àṣẹ Èdùmàrè, tí ojú dẹ̀ máa ti àwọn ọ̀tá wa, táwa ó kọrin ìṣẹ́gun láṣẹ Èdùmàrè. God bless you. Inú mi dùn sí yín, inú Ọlọ́run yóò máa dùn sẹ́yìn náà. Ògo Ọlọ́run ò ní fi yín sílẹ̀ o, àti ẹwà rẹ̀, torí pé ẹ fi gbogbo ọkàn yín fẹ́ Yorùbá, Ọlọ́run náà máa nífẹ̀ẹ́ yín. Torí pé ẹ fi gbogbo ọkàn yín ṣiṣẹ́ takuntakun fún ìran Yorùbá, Ọlọ́run á ṣe kíni? Á fẹ́ràn ẹ̀yin náà, á dẹ̀ fún rere jọ yín lójú. Bí ọ̀tá fẹ́ pé ọ̀tá kọ̀, ẹ̀yin lẹ máa lékè wọn. Ẹ ó lékè ọ̀tá ilé, ẹ ó lékè ọ̀tá òde. Bí ẹ ti fẹ́ràn Ọlọ́run nínú Yorùbá, tẹ́yin náà dìde pé ìran Yorùbá ò gbẹ́dọ̀ lọ sí oko ìparun, pé ẹ̀yin náà máa jẹ́ kan nínú àwọn tí ó dá ìran Yorùbá padà nínú kòtò ibi tí ọ̀tá gbẹ́lẹ̀ dé Yorùbá, Ọlọ́run ló máa san yín lẹ́san ẹ̀ o. Ọlọ́run máa san yín lẹ́san ẹ̀. Ẹ ṣáà jẹ́ á tẹ̀síwájú, ká má ṣe bójú wẹ̀yìn, ìjà tẹ̀síwájú. Tiwa ní ìṣẹ́gun náà. A máa débẹ̀, bọ́ta fẹ́ bọ́ta kọ́, a máa débẹ̀, a máa dé ilẹ̀ ìlérí yẹ, ilẹ̀ tí Ọlọ́run ti ṣèlérí, tó ti fi dá májẹ̀mú fún àwọn baba ńlá wa ni nílẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá yìí, ilẹ̀ májẹ̀mú Ọlọ́run ni. Bí gbogbo ilẹ̀ ò bá tiẹ̀ létí, bí gbogbo ilẹ̀ ò bá létí, ilẹ̀ Yorùbá létí, á dẹ̀ dìde ajá. Yorùbá Nation kò sí ní tó máa yẹ. Ètò àti májẹ̀mú Ọlọ́run fún ayé wa ni. Tí Ọlọ́run bá dẹ̀ létò fún èèyàn, bàbá yẹ yìí sọ̀rọ̀ kó sọ wípé òun ò sọ bẹ́ẹ̀ mọ́. Bàbá yẹ yìí sọ̀rọ̀ tó kó máa sọ wípé mo mistake ni, mi ò ṣe bẹ́ẹ̀ mọ́. Lèmi fi képe gbogbo ọmọ Èkìtì, ẹ̀já dìde. Ọmọ Èkìtì pátá nílé lóko lọ́nà ọjà, ẹ̀já dìde. Ẹ̀yin tọ̀ṣun, ẹ̀yin tòǹdó, ẹ̀yin tọ̀yọ́, tó fi dé Kwara, tó fi dé Kogi, ẹ̀yin Ògùn, tó fi dé Èkó lé, ẹ̀já dìde ká sá eré ìje tá a máa fi wọnú ògo wa lọ. A ò ní ṣubú ara, a ò ní ṣubú ẹ̀mọ́. Àlàáfíà Ọlọ́run yóò máa bára gbé. Ẹ ṣé púpọ̀. God honor all of you.